Ìlú ló láró, ẹ̀tù ló nìbọn, tètè ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tó fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóbìnrin kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́ olùkọ́ àgbà Láàjì Àbáàsì ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran kìíní kan ò ní ṣe é.
Ṣé nẹ́tíwọ̀kì wa ní lórí Facebook? Ẹ̀wájá tó wà àwọn nẹ́tíwọ̀kì àtọ́rà kó wálé ní rib lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n ni. Nẹ́tíwọ̀kì kan la máa ń rí bí o. Nǹkan tá a sì ń rí náà ni ọ̀dọ̀ fẹ́ gbádùn yìí. Ẹ̀já wo nẹ́tíwọ̀kì mi, ẹ̀já wo nẹ́tíwọ̀kì mi. Kí ló dé tó pé nẹ́tíwọ̀kì kan là ń rí? Òkè àtàn MTN yìí. Ìyá. Ilé náà ńkọ́? Ẹ̀já máa kíra wa kú ojúmọ́ o, ká sì máa kíra wa kú ijọ́ mẹ́ta, ijọ́ méjì, ijọ́ mẹ́rin. Ẹ máa bá mi ṣíà ètò yìí. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Ẹ ṣé o, à ń kí wa kú ojúmọ́ o, à ń kí wa kú ojúmọmọ, à ń kí wa kú fẹ́ẹ́rẹ́. Àti lè pè lójúmọ́, a sì wà ní ìdájí kùtù, àti ìbọ̀ sí ojúmọ́. Àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ṣe pé òun ló ní ayé, òun ló lọ́run, òun ló sì ní ẹ̀mí mi, òun ló ní ẹ̀mí mi. Ọ̀pọ̀lọpọ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bẹ̀ẹ́ látòrí àwọn ìyàwó, àwọn ọmọ, ẹbí, ará, ojúlùmọ̀, aládùúgbò tẹ́ ń fẹ́ wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ dókítà mi náà pẹ̀lú àti àwọn nọ́ọ̀sì mi. Mo dúpẹ́ gidi gan ni, torí wípé ikú tí ò bá pani tó bá sí ni ní fìlà ká dúpẹ́. Ikú tí ò bá pani tó bá sí ni ní fìlà ká dúpẹ́. Ó túnjọ́ mẹ́ta tá a ti ríra wa lórí agbágbé. Láàrin ọjọ́ mẹ́ta yẹn náà tá a ti ríra wa, a dúpẹ́ pé wọn ò fi òbítúárì wa síta. Wọn wá máa wá gbà ẹjá lọ sórí péjì ẹ̀, ẹjá wo fọ́tò tó rẹwà nú àwọn fọ́tò ẹ̀ ká lò ó. Àwọn kan ń bẹ tó ṣe pé irú ìkéde báwọn ní táwọn kọ́kọ́ máa ń gbénu. Ìgbà ńlá wàá mọ bí Lájí Abbas ṣe gbajúmọ̀ sí.
Gbogbo ayé wa máa gbé, àwọn èèyàn ńlá ló máa gbé. Ẹni tẹ́ ẹ̀rù pó mọ̀ wá, òun náà ó dárò. Àṣìlágbájá náà tiẹ̀ mọ́ Lájí Abbas, àṣìlágbájá lè sọ pa Lájí Abbas báyìí. Adúpẹ́ pọ́lọ́hún ò tí ì sọpó yá, torí wípé mo máa ń sọ, àwa la máa palẹ̀ mọ́ pé a fẹ́ ṣe nǹkan báyìí, tó bá dọ̀la á ṣe nǹkan báyìí, tó bá dọ̀tún la á ṣe nǹkan báyìí, èyí tí ó sì wá náà ó sì máa palẹ̀ mọ́. Nìyẹn fi máa kún fún bẹ́ẹ̀ lọ́n dáadáa. Mo ròyìn pé ọjọ́ 17 nínú ilé àti nílé ìwòsàn àti nínú ilé kì í ṣe nǹkan tó kéré. Ọjọ́ 17. Kódà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jẹ́ ọmọlé Ọlájúwọ̀n, kò sẹ́ni tó mọ̀, torí pé n tí ó ṣe wá tí ò bá ti ju n tí agbára àwọn dókítà ká lọ. Nígbà dẹ̀ rí pé n tó ń ṣẹlẹ̀, n tó ṣe pé ilé ìwòsàn ni. Ní mo rò yí pé ṣé on the 8 kọ́, ẹ jẹ́ wo kàlẹ́ndà mi, ẹ má jà bínú. On the 8, òun náà ni mọ́júmọ́ on the 9, ọjọ́ kẹjọ oṣù kẹta 2025 tá a wà, mọ́júmọ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹta 2025 tá a wà nù ẹ̀. Sí tó ṣe mí, mo wọlé, mo dẹ̀ sùn. Màá jí padà ní nǹkan bí aago 1 òru. Lèmi náà ti mọ̀ pé kíní ti kì í akọ ọba yìí ti kì wá mọ́lẹ̀. Ní láti pè kan lára àwọn ọmọ ẹ̀yìn mi láàárọ̀, wá gbé mi lọ sí hospital. Kódà mi gan mo tiẹ̀ tún drive mọ́tò jáde kúrò nínú ilé. Mo tún ti géètì fúnra mi torí òun ṣe àwọn nǹkan mi ò ń bá mi fún àwọn ẹran ní oúnjẹ. Wá gbé mi lọ sí hospital. Ó sì gbé mọ́tò ń ta níbi tí mo gbé sí, mo jókòó lẹ́gbẹ̀ẹ́, a sì lọ sí hospital. Torí mi èé sábà rẹ̀, gbogbo wọn mọ̀ pé mi èé sábà rẹ̀, ṣùgbọ́n tí mo fi lè pè pé ọ̀yá wá gbé mi lọ, ìdájí kùtù mo ti pè é. Láti ìdájí kùtù yẹn náà mo ti ń pe òru gan ni mo tiẹ̀ ti pe dókítà pé bá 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 mo níbẹ̀ tó bá dàárọ̀ pápápá dókítà náà fi jẹ́ pé ọjọ́jọ́ ìsinmi, ọjọ́ Àìkú, ọjọ́ Sunday wọ́n wá lọ́jọ́ mẹ́ta ń bẹ̀ wọ́n ká tó tó wá kò sí padà. So ìdínú gbogbo àwa tí à ń tẹ àtẹ̀ránṣẹ́ àtàwa tá à ń pè mí, mo dúpẹ́. Àtàwa tó ṣe pé ńgbà tá a gbọ́ àfowóránṣẹ́, mo dúpẹ́. Torí pé èèyàn la sọ mi, bí n bá ti bojú wẹ̀yìn, tí n bá ti rẹ́yìn èèyàn mi, inú mi á dùn. Iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ọpọlọ ni, tó sì máa ń fẹ́ kára ó nísinmi, kẹ́ ọkàn ó nísinmi, Kẹ́mi ó nísinmi, torí pé iṣẹ́ ìròrí gidi ni. Ìlọsífà pé tí bá wá ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, tí ó bá wá ṣàárẹ̀, ń máa ń le. Gbogbo èèyàn tó bá jẹ́ pé iṣẹ́ tí ń ṣe iṣẹ́ ọpọlọ àbí iṣẹ́ agbára ni, ìjọ tí ó bá ṣàárẹ̀ a máa le. Ṣùgbọ́n ẹ bá wá ń tẹ̀lé mọ̀ràn tó náà sì ń kí ìsara rẹ̀, kó ra fúnra ẹ̀ nísinmi. Má sọ yí pé táwọn ayé ọmọ pàrà mi ti yá. Fúnra ẹ̀ nísinmi dáadáa tálàáfíà bá wà. Nígbà mo padà dé láti hospital tí mo rí pé okùn yìí ò tíì ṣe, àwa tó bẹ̀rẹ̀ ìtọ́jú. Bá a ṣe ń lo àgbo tiwa náà là ń lo oògùn. Torí pé n tó ṣẹlẹ̀ lọ láàárín ọjọ́ 17 tí mo fi wà nílé, àná náà ló kọ́ ló pé ọjọ́ 17. Àná ni mo tó lè jáde.
For the good 17 days, àná la tó lè jáde síta. Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin yẹn, mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí wípé kò sí kékeré àìsàn. Àárín kan tí ẹ ń bẹ́ẹ̀ tó ṣe wípé báyìí mo tiẹ̀ wà ní bọ́ọ̀rùn ni mi ò mọ̀. Nígbà tí àwọn ìyàwó mi ẹ̀sìn ayé tó dé ẹsẹ̀ wá ń sọ pẹ̀lú nọ́ọ̀sì tẹ́ wá ń fi wọ́n ń fira wọ́n ṣe yẹ̀yẹ́ ẹ̀yin lẹ́ẹ̀kọ́ kì í ṣẹ̀bi yín. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ti mú rẹ̀ rodò, mo ti lọ fi sọmọ ẹja lóore, ara mi ti bọ̀ sípò. Torí wípé èmi náà mọ̀ yìí pé nǹkan ṣẹlẹ̀. So ẹ̀kọ́ tá a kọ́kọ́ ní ni wípé tọ̀rọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí, wọ́n ń ṣàṣọ ni, yóò máa fi ògùn orí fífọ́. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, tí n bá ti bèè lọ́wọ́ dókítà àbáwọn èèyàn pé ìyẹn tó ṣẹlẹ̀ sí mi, sẹ́mi lọ́kọ́kọ́ ṣẹlẹ̀ sí, ápẹ́ mi lọ́kọ́ ṣẹlẹ̀ sí, ẹ̀ ń sà sí mi ni o. Torí mi kọ́ ọmọ ọkọ dáyé, ayé sì ti ń bẹ tipẹ́. Ṣùgbọ́n tí ń ṣe mí, tí wọ́n sì sọ pé irú oògùn báyìí wọ́n máa ń lò ó sí i. Ìmọ̀ni tèmi, ìgbàgbọ́ tèmi, ibi tí ó kọ́kọ́ lọ́nu wípé tó àmúwọ́ Ọlọ́run ni nínú àgọ́ ara, àìmọye nǹkan ní bẹ́ńbẹ́ tí ń rìn káàkiri. A ṣe ń ya aràn, a ṣe ń pọ̀ aràn nínú ara wa náà ní ń gbé. Tá a bá wá fẹ́ pè láàrin lábàá ní ejò onú. Àkọ́kọ́ inú tọ̀rọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá à ń ṣe lóòótọ́, wọ́n ń gbé ọwọ́ táwa náà sì mọ̀, tẹ́yìn náà mọ̀, pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe oríṣiríṣi ọwọ́ wọn ń gbé. Irú ẹ̀ ṣẹlẹ̀ lọ́dún tó lọ, tọdún tó lọ ọ̀hún, èyí ò tí ẹ ṣe yí pé wọ́n ní wọ́n pé àbẹ́yẹn ń jatare, wọ́n sa nǹkan lù wá, àmọ́ Ọlọ́run jù wọ́n lọ ní tọdún tó lọ, wọ́n sa nǹkan lù wá. Ẹ rí i pé mo rántí mo sọ fún agbára náà pàǹjànú wọn tí wọ́n rán wá àti dá padà sí wọn. Torí wípé iṣẹ́ tá à ń ṣe ńlẹ̀ Yorùbá, iṣẹ́ tó gbẹgẹ́ tó léwu ni. Àwọn kan ń dòǹdò yìí pé kítàn wọ́n kú, kítàn wọ́n kú, wọ́n lù ú pọ́npọ́, àwa sì ń gbé ìtàn dìde pé tàn wọ́n ò gbọ́dọ̀ kú. Ìtàn àti àṣà wa ni mo gbé lọ́wọ́. Kò sì ní í ṣe pẹ̀lú ìlú mi, torí pé wá jẹ́ pé ìlú báyìí wọ́n ti bí mi, mo wá ń fìtàn ṣègbè. Kò sì ní í ṣe pẹ̀lú ẹ̀sìn mi, torí pé mo jẹ́ mùsùlùmí, mo wá ń fìtàn ṣègbè. Ìtàn yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ̀sìn kọ́ la fi ń mọ̀tàn, ìtàn dá dúró gédéǹgbé. Ìtàn ó dá dúró gédéǹgbé ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ la máa bá ẹni tí ò mọ̀kànmọ̀kàn, òun náà fẹ́ sọ̀rọ̀, yóò sì fẹ́ káyé ọgbọ́n tòun. Ẹ rí i pé gbogbo sẹ́là àwọn èèyàn máa ń tọwọ́ bọ̀. Tẹ́ bá ṣe nǹkan kan ní ìṣe tó bá dáa, àwọn èèyàn sáré sí girigiri. Ẹ lè rí wọn kí wọ́n sáré sí ìtàn, pàápàá níbi tí ìtàn dé pẹ̀lú iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Òǹkálukú kàn lè máa sọ lábẹ́lé kéékèèké, ṣùgbọ́n wá fẹ́ dáyà kọ ìtàn pé ọ̀yà èmi náà fẹ́ sọ ìtàn bí àwọn àgbà tó síwájú wa, láwọn tó ti lọ, láwọn tá a bá láyé tọ́jú àwọn àgbà òpìtàn. Torí wípé ìtàn pẹ̀lú ẹ̀rí ni. Kì í ṣe pé mo kàn fẹ́, kì í ṣe pé n tẹ́ ajé wa rorí, mo fẹ́ kọ sinimá jagunjagun nǹkan. Iṣẹ́ ìròrí ni kíkọ sinimá o. Kéèyàn ó tó lè fi ọpọlọ gbé nǹkan kalẹ̀, ká tó mú irọ́, ká tó wo sàkún àwùjọ òótọ́ bí nǹkan ṣe rí nì, báwọn bàbá wa ṣe ń ṣe nì, ká tó wá sọ di odidi, ká tó wá gbé fáyékáyé ó tó gbà.
Iṣẹ́ ìròrí lèyùn, ṣùgbọ́n àròrí ṣe ni. A lè múnú tó ti ṣẹlẹ̀ ká yí padà. A sì lè ronú pé mo kàn ń tí ẹ fẹ́ wo bóyá nǹkan kan ṣẹlẹ̀, mo kàn jókòó, mò ń fi ọpọlọ mi kọ sinimá lọ. Ṣùgbọ́n ìtàn ihun tó ti ṣẹlẹ̀, tá a sì mẹ́rí ẹ̀ wá, tá a sì rí nǹkan fẹsẹ̀ lé ìnìtàn. Ìyìn sì wá gbé nǹkan kan lọ́wọ́, ìran nǹkan kan ju ìtàn Yorùbá yìí náà lọ. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, níbo lẹ ti ń rí mi? Ṣé patí lẹ ti ń rí mi ni? Ilé ijó lẹ ti ń rí mi? Ilé fàájì lẹ ti ń rí mi ni? Àìmọye àwọn èèyàn ńlá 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 láyé tí wọ́n ó pè mí. A ti wà lórí ètò rí tó ṣe wípé ọba orin Saheed Òṣùpá wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn, tí wọ́n pè mí sórí ètò, tí mo ní mo wà lórí ètò, màá pè wọ́n padà. Láti ọdún tèmi àti ọba orin Saheed Òṣùpá ti jọ ń sọ̀rọ̀, èyí tí àìjọ fojú kanra kájọ dúró báyìí rí kí wọ́n ń wá Ìbàdàn o, mo fẹ́ lọ bá wọn lẹ́kọ̀ọ́ ni. Torí yí pé kí ni iṣẹ́ tèmi lèmi ń gbájúmọ́. Kì í ṣe pé nígbà bá wà lọ báyẹn tí mo wá ń yẹ ṣe eré mi àti lágbájá, ìyẹn kọ́ ní jẹ́ pé o nífẹ̀ẹ́ èèyàn. Àìrí Òṣùpá rí, mo ti ń tẹ̀lé Òṣùpá látàyè Master Blaster. Bàbá mi Ìyẹ̀rú Ọ̀kín, ọmọ yẹn burú apájá, ọmọ ọ̀bẹ òmú òjé ń bu ọ níṣu jẹ, àlọ́ àṣejù bàbá òjò. Kanáà mò ń perí. Bàbá mi Gbóyèga Làwálì, ìrẹ́fín ni bàbá, òkè adúmọ̀tàlà ní Lájí Abbas, bùbá àti ṣòkòtò ni. Àwọn ni wọ́n gbé Òṣùpá wá ní 1996 sórí ètò Òǹrosì. Mo gbọ́ orin létí, mo sì gbọ́ ohùn, mo sì gbọ́ sí ọpọlọ. Ọdún náà mo ti ń tẹ̀lé Òṣùpá. Ìmọ̀ Òṣùpá ń bì kankan ju orí ètò bàbá Alhaji Gbóyèga Làwálì lọ. Bá sọ̀rọ̀ gbogbo pèdèpèdè ilẹ̀ Yorùbá. Tó bá sọ yìí pé Yorùbá wo ni Gbóyèga Làwálì gbọ́, a jẹ́ pé nǹkan ọ̀dà mọ́jọ́ náà nìkan lọ́wọ́ kó ayé lẹ̀. Àwọn eléyìí gbọ́ Yorùbá, wọ́n gbọ́ èdè. Ọ̀tọ̀ ni kéèyàn gbọ́ Yorùbá, ọ̀tọ̀ ni kéèyàn ó tún gbọ́ èdè. Ọlọ́run fún Gbóyèga Làwálì ní méjèèjì. Bọ́lọ́run fẹ́ bàbá ẹ ṣe jíǹgù fún mi o. Bàbá Gbóyèga Làwálì ó gbọ́ Yorùbá. Ara àwọn àgbà táwa sì ń wò nù. Níjọ́ tí bàbá rí mi, mo ní bàbá ọmọ yín ni mí o, báyìí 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 mo ṣe jẹ́. Ọmọ mi ní Ọlájì. Bàbá wa ní pé àwọn tí ń gbúrò rẹ̀ tipẹ́, ṣùgbọ́n àdúrà kan kọ́ ọmọ ṣe ni pé Ọlọ́run má jẹ́ màá ṣe lásán. Olórí àdúrà àwọn ọjọ́ mo ṣe tẹra má àdúrà yẹn. Mélòó mélòó nínú àwọn èèyàn tó mọ̀ ṣe jà wá lọ tá yóò gbúrò wọn. Oore ńlá ni fẹ́ni tọ́lọ́run bá fi hàn. Síbẹ̀ mi tọ́jú bọ̀ léèkì. Bí mo sì ti gbà fún bàbá mi Gbóyèga Làwálì, kò sẹ́lòmíì tí mo gbà fún jù nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo sì máa wò, tí mo sì máa kan sára sí, tí mo sì gbà pé bàbá mi, bàbá ní ti bíbí tààràtààrà tí èsì pé wọ́n ń ná ìní bàbá Gbóyèga Làwálì jẹ́ sí mi, tí èsì pé wọ́n ń ná. Ká tó wá sọ ọwọ́ àdọ̀dọ̀ bàbá mi Kọ́lá Olóòtú, àwọn àgbà táwa ń wò nù, wọ́n sì tọ́ wa sọ́nà, a mú nínú omi ọgbọ́n wọn, wọ́n sì tọ́ wa sọ́nà. Láwọn àgbà tí èsàgbà Abú tó jágbá rè ẹni bàbá Kọ́lá Olóòtú. Ẹni tó bá fẹ́ gòkè láyé, tó bá súnmọ́ rú àwọn bàbá kò ní sọnù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ní àwọn àgbàlagbà wọ́n ń lò àwọn irọ́ dídìrín wéré nàkí. Ìràwọ̀ wo ló ní tí wọ́n ń lò wéré nàkí? Ìràwọ̀ wo ló ní tí wọ́n ń lò? Àwọn yẹn ti gbé èèyàn dókè dáa. Àwọn yẹn ti gbé èèyàn dókè rẹpẹtẹ. Wọ́n ń bẹ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tàbá dọ́dọ̀ bàbá Wọlá lọ mí àmọ̀lé náà, wọ́n ń bẹ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àmọ́ bàbá Kọ́lá Olóòtú, wọ́n bá gbà ṣe, wọ́n bọ́mọdé ṣe, wọ́n sì ń fa gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn, wọ́n ń fa wọn gòkè. Tó bá ń wo Kọ́lá Olóòtú lọ́ọ̀kan, nígbà ọba súnmọ́ tán lọ́mọ̀ọ́rú èèyàn tí Kọ́lá Olóòtú jẹ́.
Béèyàn bá sì ti rí lèmi ó ṣe sọ, àmì mi sọ̀rọ̀ èèyàn ní bàjẹ́. Now, iṣẹ́ tá à ń gbájú mọ́nu, a wà á máa ní àwọn ìpèníjà lórí rẹ̀, àwọn ìṣòro ọmọ wa lórí rẹ̀, ṣùgbọ́n àmọ́ bẹ́ẹ̀ náà kẹ́mi ogun ká lè rí iṣẹ́ tí à ń jẹ́ nílẹ̀ Yorùbá ìjẹ́pẹ́. Mo dúpẹ́ o, ikú tí ò bá pa ni tó bá sí ni ní fìlà, ká dúpẹ́ ló tọ́, torí pé ọjọ́ 17 lórí ìdùbúlẹ̀ láì lè jáde síta kì í ṣe kékeré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìgbà tí wọ́n rí post lánàá, gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè wá tá a lè gbé kọ̀ tá a lè ṣe gbá òun ni. Àkọ́kọ́, àwa náà mọ̀ bí mẹ́sẹ̀gì àti kọ́ ó ṣe pọ̀ tó, àwa náà mọ̀ bí ó ṣe pọ̀ tó, mélòó la fẹ́ gbé ńgbà náà. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ wa, àwọn tó jólólùfẹ́ wa, à ń mẹ́sẹ̀gì wọn, à ń jẹ́ wọn mọ̀ bí nǹkan ṣe ń lọ. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà téèyàn bá dákẹ́, tara ẹ̀ bá dákẹ́, tó bá ṣe wípé ń tágbára wọ ọ̀ká nílé ìwòsàn, àmọ̀pá lẹ́yìn èèyàn tẹ́ẹ̀gbé. Tó bá yìí ṣe wípé à ọ̀yá mo ní dókítà kan, báwo ni bóun ló ṣe ń ṣẹlẹ̀, oògùn báyìí ní ká ẹ lò, àgbo báyìí ní ká ẹ lò, àmọ̀pá lẹ́yìn èèyàn tágbára yín gbé. Èèyàn dákẹ́, torí pé tí nǹkan bá ń ṣèyàn tó bá bu rẹ̀ mọ́ra ní kú fi ń pa ẹ̀. Lóòótọ́ èmi àmọ́ wá lójijì bó ṣe wá òun, èmi àmọ́ wá lójijì tó ṣe wípé ọ̀tọ̀ ni tí mi àmì ara ó ti máa sọ̀yàn, ó fẹ́ rẹ̀ mí téèyàn ọ̀rá máa rò pé jẹ́ n máa tiraka, ìyẹn ni pé kí n máa máléèjì ara tí ó fi wá dẹ́lòmí ìgúnlẹ̀, èmi ọkàn dé ní iná ní fà pé a rí lánàá, ẹgbọ́n wọn ní lágbájá kú, lágbájá kú, èyí tèmi àti ẹjọ́ sọ̀rọ̀ lánàá, ibi ìlànà ìjọ dúró sí lánàá. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A rí èèyàn tó jí tó jẹ sàárì ó sì lọ sùn padà tí ọba wa kásùbà. A sì rí èèyàn tó ṣe pé àwọn ìyàwó lọ jí ń sáré ní pé sẹ́ẹ̀ ní yan náà fìlà ni tó ṣe pé kú ẹ̀ wọ́n bá. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan kan ò ní mú yàn, torí pé Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbé lè pin, ọmọ bí ẹ̀mí gbé lè pin. Mo wá dúpẹ́, àlàáfíà ti dé, a tún bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má jẹ́ á gbàgbé pé ìtàn Ọ̀yọ́ là ń bá bọ̀, apá kẹrìnlá ti bàdé. Ìtàn ń gùn gan, a sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àìsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gbogbo tá a ti ṣe tẹ́lẹ̀ ń apàjùbà ni, àìsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ẹ gbọ́ orúkọ ọ̀ràn yín tẹ́ bá ń gbá síbi tá a ti wá ní ṣé bí nǹkan ṣe rí rèé nínú ìtàn Ọ̀yọ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ wa tá a ti bá wa dá sí àtàwa tá à ń ṣàtìlẹ́yìn. Èyí náà mọ̀ yí pé ẹ̀yin olólùfẹ́ alátìlẹ́yìn ńlá wa ní. Mo dúpẹ́ o, Ọlọ́run ò ní fàárẹ̀ sí gbogbo wa o. Bó ṣe jáde lára mi kò ní padà sára ẹnì kọ̀ọ̀kan wa. Mo dúpẹ́ gidi gan. A máa ń sinmi. Àwọn tó mọ̀ mí mọ̀ pé nínú ẹni tó máa ń sinmi dáadáa ni mo wà. Tí n bá ti níṣẹ́ tá à níbi kankan lọ́jọ́ mẹ́ta mẹ́rin mo lè wà nínú ilé kí n má jáde. Tí ń ṣe ọ̀rá máa jẹun sì máa ń sinmi. Torí èmi gan mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ ọpọlọ ni. O sì gbọ́dọ̀ fún ara nísinmi, o gbọ́dọ̀ fún ọkàn ẹ̀mí nísinmi, àtọpọlọ ẹ nísinmi. Kódà ojú gan gbọ́dọ̀ sinmi, ẹ̀rọ gbọ́dọ̀ fi sùn. Etí gbọ́dọ̀ sinmi, o gbọ́dọ̀ sùn. Gbogbo ara rẹ gbọ́dọ̀ sinmi. Mo dúpẹ́ gidi gan ni. Ká wá sọ ọ̀rọ̀ níbi tó yẹ ká ti sọ ọ̀rọ̀. Àkọ́kọ́, ká bẹ̀rẹ̀ láti orí oyè tí mo jẹ, àbí ká má tiẹ̀ tí ì gbé ń bẹ̀, ká bẹ̀rẹ̀ látorí àmì ẹ̀yẹ tí mo gbà. Akíndọ́lá bá ń gbé àwọ́ọ̀dù wa, bá ń yọ èyí ẹ̀ bá ń yọ wá, ó yẹ kó ṣe yọ ọ̀rá wo ẹ̀yìn ẹ̀. Ká bẹ̀rẹ̀ látorí àmì ẹ̀yẹ tí mo gbà nílọrin. Ó dá padà tí mo kàn fẹ́ ipe àmì ẹ̀yẹ ní bá ń gbé funfun náà wá.
Ìtọ́wà apá bí ẹ̀ yo. Ìlọrin mo ti gba eléyìí. Eléyìí kọ́, èyí tí ó dàpọ̀ láwòrán lára kékeré ìtọ́wà ẹ̀ yo. Tí èwo leléyìí gan, òkè tí wọ́ọ̀lọ́ọ̀dù lélẹ̀ ẹ̀ gbóná wà máa kó méjèèjì bọ̀. Bóyá mú gbé kẹta wá títa gbà láti Europe. Ó ní tí mo fẹ́ fi sọ̀rọ̀. Ó ní tí mo fẹ́ fi sọ̀rọ̀ tí mo fi ní kó gbé wá gbàngbẹ̀ hàn. Dúró, ó sì dúró torí bóyá tó bá ipá lò ní àwọn nílá yẹn ti tóbi jù. International award nìyẹn tó ga. Àmì ẹ̀yẹ tí màá kọ́kọ́ gbà ní Jackman Fecture nílọrin nígbà yẹn mo wà ní Sobi FM Ìlọrin láti gbà á. Àmì ẹ̀yẹ eléyìí ó wá jẹ́ pé ilé àáfà ẹlẹ́à ẹ̀rí wọ́n tó fi àwòrán mi sí. Mọ́ríkà Sheikh Baba Bello Ẹlẹ́hà Tahalim Arabiya Islamiyya. Tabadẹ ń sọ nípa àwọn àáfàá ẹ̀rí báyẹn tó Laji Abbas olùkọ́ àgbà. Wọ́n fún wa ní àmì ẹ̀yẹ amúlùúdùn amúgbòròdùn nílùú Ìlọrin. Lára àwọn balógun mẹ́rin tá a ní nílọrin ni wọ́n wá pìsẹ́ǹtì àwọ́ọ̀dù yìí fún wa. Ilé àfẹ́ ẹlẹ́ àní pàkátà ni wọ́n ti fún mi lámì ẹ̀yẹ. Àmì ẹ̀yẹ lẹ́yìn ní gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn fún mi. Máa gbà gba ilé náà. Gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn láwọn tó ṣe pé àwọn bàbá wọn dáàbò bo ilẹ̀ Yorùbá tí wọn ò jẹ́ kí Fúlàní ó kó wa. Iná fún wa ní àmì ẹ̀yẹ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá tẹ́sí fi ọ̀pá àṣẹ lé àwa táwọn àwa ẹ̀jẹ̀ àwọn ẹni àná nígbà wọ́n rí sẹ́tà ń ṣe pé à lóòótọ́ kò sógun mọ́, ṣùgbọ́n ogun tó kù ìwọ lọ ń jà, à ń bẹ lẹ́yìn rẹ̀, ìwọ láàárẹ̀ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn lágbára rẹ̀ torí àwọn bàbá àwọn lọ́pàṣẹ ilẹ̀ Yorùbá lánàá kó tó di pé àwọn òyìnbó wá gba sáà lọ́wọ́ àwọn bàbá wọn, àwọn bàbá àwọn wọn pàṣẹ ilẹ̀ Yorùbá. Ẹ foríjì mi wá gbà. Àmì ẹ̀yẹ eléyìí ní tá a gbà láti United Kingdom. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ ní Europe náà fún wa ní akíkanjú ọmọlúàbí. Gíláàsì ni sẹ́ni pé bí mo ṣe gbé mo tó ń wora mi nù rẹ̀. Akíkanjú ọmọlúàbí tí wọ́n fún wa. Gbà ọ̀yà gbé kan wá náà àwọn ní ńlá yẹn ìtọ́jẹmọ́ tiwa nù. Onídìí tá a fẹ́ fi sọ̀rọ̀ àmì ẹ̀yẹ eléyìí, àwọn International Charter Nine Society, àwọn àjọ tó ga jù lágbàáyé tó ṣe bá àwọn ọ̀jọ̀gbọ́n ní bẹ́ńbẹ́. Ìkejì tó tóbi jẹ eléyìí lọ. Wọ́n kọ́kọ́ sọ wá dọmọ ẹgbẹ́. Gbogbo kọ́ńtínẹ̀tì ayé ni wọ́n ní olúùlú sí. Lábẹ́ Professor Bashiru Aremu ni wọ́n wá pìsẹ́ǹtì àwọ́ọ̀dù yìí fún wa. Ó lójú ẹni tí ń gba àmì ẹ̀yẹ ìwọ̀n èyí fowó gbà. Ìkejì sáàfì kejì ilẹ̀, ìkejì ẹni tí five star ó gangan ní kínní ìsọwádọmọ ẹgbẹ́ tó ní àwọn ìwé ẹ̀rí. Wọ́n láwọn ìwé ẹ̀rí tí wọ́n fún wa, wọ́n sì fún wa ní gold medal lé lórí. Lámì ẹ̀yẹ. Kí ló jẹ́ kí n lọ síbẹ̀? Bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn jẹta, Ọba Sálíù Adétúnjì Àkànmú Ògúnúsọ, àwọn ni wọ́n fún mi ní oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Àtàwọn àwọ́ọ̀dù yẹn àti oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò sí ní tí mo lọ bá yẹn pé ẹjọ́ èmi náà wọ́n ní ń gbà àwọ́ọ̀dù kan. Àwọ́ọ̀dù kan ṣoṣo, nǹkan ṣoṣo tí mò ń bùkátà láyé Ìpè ó wu èmi náà, ìjọ mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ pèsè lẹ́nu iṣẹ́ mi tí mò ń ṣe yìí, ó wu èmi náà kémi náà ó gbà iná ní Nigeria Merit Award. Ìjọ tèmi ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ pé tẹ́ bá ní kí ló wù mí omi tí n bá lè gba lò bẹ́ẹ̀ lọ̀rẹ́ àbí kí lẹ̀ ń gbà, ṣùgbọ́n lórílẹ̀‐èdè yìí tí ìjọba orílẹ̀‐èdè máa ń fún yàn, kémi náà pé lẹ́nu iṣẹ́ mi mo ta wọ́n yọ, èmi náà nípa ó wù mí, ìyìn sì tọrọ rẹ̀ lọ́dọ̀ ẹnì kankan. Ká tó wá sọ àwọn tí wọ́n ń fún wa àwọ́ọ̀dù pé máa kọ́kọ́ gba àwọ́ọ̀dù méjèèjì tí mo gbà nílọrin ni ti Jackman Fashion àti ilé àáfàá ẹlẹ́hà ní Pàkátà. Nígbà tí bàbá wo Olúbàdàn pè mí, mẹ́sẹ̀gì mo rí ngbà yẹn pé à wọ́n fẹ́ fún mi ní, wọ́n text message sí mi láti Palace Olúbàdàn pé à PA Olúbàdàn Abbas Adéọlá Ọlọ́kọ̀, Adéọlá náà ni, no, Adéọlá Ọlọ́kọ̀. Nígbà wọ́n text message sí mi ìpè wọ́n fẹ́ rí mi ní ààfin Olúbàdàn, àwọn èèyàn gbogbo àgbáyé gbogbo ìlú ló rẹkọmẹ́ndì mi pé kí Olúbàdàn ó pè mí pé wọ́n fẹ́ rí mi, pé wọ́n fẹ́ fún mi lóyè. Èmi nínú ìlú tó yè tí wọ́n ní Ìbàdàn jẹ́, ẹlòmíín gbé 10 million lọ bó Olúbàdàn tó lóun fẹ́ joyè tó Olúbàdàn ò fún. Mo sì lọ, mo mójútó lé lọ wákàtí 3 àjókòó nínú ààfin èmi, olórí Olúbàdàn, kábíyèsí wo Olúbàdàn, lájọ jókòó tá a jọ ń sọ̀rọ̀, àbígbẹ́ tí ń retí mi bí mo ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ mò ń mú tàn wá. Bàbá wa sọ́njọ́ náà pé a ní gbowó lọ́wọ́ rẹ̀, oyè tó tọ́ sí ọ ni. Ṣùgbọ́n jọ́ náà wàá sọ ńlá kó o sì kó yẹn wá. Mo dúpẹ́ lọ́wọ́ Aláàjì nínà lówó aláṣọ òfin ní Pàkátà. Ẹ bá rí sanyán tó bá mi hún jọ náà tí mo lò. Táwa náà bá wò jọ náà lọ, olórí tún náwó ni. Àwọn ọmọ bàbá Olúbàdàn, àwọn mẹ́ta ni wọ́n wá láti ìlú òyìnbó. Bàbá sì láwọn ọmọ tó ṣe pé kàn ní wọ́n. Àwọn náà tó wá, gbogbo wọn náwó ni. Irú èyí sábà ṣẹlẹ̀ yìí lè sọ pé bóyá ó ti ṣẹlẹ̀ rí àbí ò ṣẹlẹ̀ rí o. Ní ààfin Ìbàdàn, ká má gbowó oyè lọ́wọ́ èèyàn, ká tó wá máa náwó. Lẹ́yìn owó tí wọ́n kó fún mi tí mo ná fáwọn onílù, àwọn tó ń bẹ láàfin, oúnjẹ tá a ṣe lọ táwọn olólùfẹ́ kó fún wa. Ṣùgbọ́n pé àwa lọ 1 million ní 10 million ní afẹ́joyè, wọ́n tó náwó ni débi pé wọ́n tó ná páǹsì fún mi. Léyìí tó ṣe wípé ẹ̀yìn sunkún gboyè, iṣẹ́ tí mò ń ṣe ń lọ sọ mí dẹni tó ń gba àmì ẹ̀yẹ káàkiri àgbáyé. Iṣẹ́ tó mò ń ṣe ló sọ mí dolóyè. Iṣẹ́ tí mò ń ṣe ló fi mí hàn fúnlẹ̀ Yorùbá tí kì í bá tá a bá yọ ìtàn kúrò lára mi kò sí nǹkan kan mọ́. Pé Lájí Àbáàsì o, ìta tí ẹ̀ fi ń pariwo rẹ o, ìtàn ni. Tá a bá yọ orin lára ọba orin Saheed Òṣùpá, orin náà ni orin lọ́sọ́ di gbogbo tó jẹ́ lónìí. Tá a bá yọ orin lára Barrister kò sí nǹkan kan mọ́, orin lọ́sọ Barrister di nǹkan. Iṣẹ́ tó o bá ń ṣe ìní ọ̀sọ̀ di nǹkan. Ẹlòmíín sì ń bẹ, iṣẹ́ kan ó gbé láti ibì kan, tó bá ti ń gbé bọ̀ yóò gbé sí lẹ́vù míì. Ẹlòmíín á máa jẹ́ ṣòwòṣòwò tówó rẹ̀ ó wá sọ́dọ̀ lówó tí ó wàá gbé wa àwùjọ òṣèlú. Irú ẹ̀ ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, irú ẹ̀ làwọn míì bẹ́ẹ̀. Ẹlòmíì á sì máa jólóṣèlú tó ṣèlú ó wàá gbé wa àwùjọ olówó, àwùjọ eléèyàn. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Now tọ́rọ̀ bá wá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo bó ṣe rẹ̀ mí, mò ń rí àwọn ìgbà tí àlàáfíà, atẹ́gùn àlàáfíà bá fẹ́ sára, mò ń rí àwọn nǹkan kọ̀ọ̀kan.
Láwùjọ ilẹ̀ Yorùbá tọ́rọ̀ bá wá ń ṣẹlẹ̀, tí ìlú bá wá ń dàrú, nínú ẹni tó lè dá sọ́rọ̀ làwa náà wà, làwa náà jẹ́. Àkọ́kọ́, á pe ìjọba, ẹ̀yin ìjọba wa nílẹ̀ Yorùbá àti ìjọba àpapọ̀, ààrẹ President Bola Ahmed Tinubu, ẹ foríjì mí, àti gbogbo ẹ̀yin lọ́balọ́ba ìkànnìlẹ̀ Yorùbá, ẹ declare state of emergency lọ́dọ̀ wá sí àwọn àfáà ní gbogbo orí social media àtòrí tẹlifíṣàn. Tẹ́ ẹ̀ bá tí gbé òfin dìde, òsì tí wọ́n ń ṣe yìí, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí wọ́n ń dánwò yìí, ihun tí ó dálẹ̀ lọ́jọ́ iwájú yóò burú ju tí wọ́n ṣe lónìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà yìí, ẹ ti gòkè. Ọ̀pọ̀lọpọ̀ yín ti ń da free lọ. Níbo lẹ̀ ń da free lọ? Tẹ́ ń já lọ sòòrọ̀lẹ̀, ẹ̀ ń já lọ sí sàárè. Ó ti débi wípé ká máa palẹ̀ mọ́ wípé mo mọ̀lẹ́ kú ní ìsìn. Sáwa iná làwa tó fi làákàyè ṣe nǹkan. Wàhálà táwa dálẹ̀ tí wọ́n ń dalẹ̀ Yorùbá rú, ìyí tí ń bà mí inú jẹ́ ni pé èdè Yorùbá lẹ́ ń sọ, apé èdè Arab nìkan lẹ́ ń sọ ni. Ẹ mọ̀ àbí kíjọba ẹ máa fi èdè Arabic ṣe wáàsí yín, àfẹ́ wáàsí òsì. Ẹ má sọ Yorùbá mọ́ lórí wáàsí. Débi páwo ò ní máa gbọ́gbọ́ kúgbọ́ sẹ́mi tá ẹ bá kú sédè tá a gbọ́ àní mọ̀ báwa lẹ̀ ń bá wí, bẹ́ẹ̀ ń kì wá ní o, bẹ́ẹ̀ ń bú wa ní o. Mo wo Yorùbá fíìmù kan, wọ́n wá kọ Office of a Fool kọ́, wọ́n kọ síbẹ̀ ni. Wọ́n wá bí pé èwo lẹ́kọ̀ọ́ yìí. Ibrahim Chatta ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, akọni àgbà òṣèré. Ọmọ Ibrahim Chatta ni. Ibrahim Chatta lóògùn, bàbá tápà òun lóògùn dáadáa. Ọmọ rẹ̀ tí ọ̀wá kàwé lòun fẹ́ ṣiṣẹ́ káńsù, wọ́n sì bẹ̀rù rẹ̀. Wọ́n wá fọmọ rẹ̀ wá kọ pé ẹ̀rí kan o, kúlú òpòlú nìyí o, kò tún lè kà á. Yorùbá fi mọ̀nà ẹ̀kọ́ nù. Sòtẹ́yìn náà bá wá ń ṣe wáàsí yín tẹ́ ẹ̀ sọ Yorùbá, ìlú ọba wà lálàáfíà. Ẹ dákun, tá a bá gbàgbé ká tó bẹ̀rẹ̀ Ramadan, mo jáde mo sọ̀rọ̀, mo lẹ́yìn àáfàá àwọ̀ ẹ̀jọ́ o, ẹ dákun o, mo bẹ̀bẹ̀ ní o, ẹ má tún wá bẹ̀rẹ̀ wọn dẹ̀ràndẹ̀ nínú àwẹ̀. Torí ẹlòmíì tí wọn ò pé ń wá sí, ó mọ̀ pé òun ó jókòó tẹ̀sírì, ìjẹta gbolé ni, ìjẹta àdúgbò ni, ìjẹtilé kéwú ni, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí ò rí sọ́hun, ibẹ̀ ni ó ti wá palẹ̀ mọ́ rẹ̀. Tẹ̀sírì tó bá bẹ̀rẹ̀ nísìn á bẹ̀rẹ̀. Àwa ò ní bòmí o, ọmọ Yorùbá ni mí, ọmọ Ọbàtálá ni mí, ọmọ Ọbalùfọ̀n ni mí, ọmọ Aláàfin Ọ̀yọ́ ni mí, ọmọ Olúbàdàn ni mí, ọmọ Odùduwà ni mí, ọmọ Ọ̀rànfẹ̀ ni mí, Ọlọ́yẹ̀mọyìn ni mí, ọmọ Ọlọ́yẹ̀mọyìn ni mí o, Ọlọ́yẹ̀ nìran mi, ìdí tí mo fi jọ́ ọmọ Ọ̀rànfẹ̀ nù. A níbòmíì táwa lè lọ, ilẹ̀ Yorùbá yìí náà ni. Ẹ̀yin lẹ́sìn máa sọ, ẹ̀yin tẹ́ wá ń dà wá láàmú yìí, ẹ̀yin Ìlọrin ni. Àtòbí mọ̀ọ́sẹ̀ bá wí nìyí, àdàgbà mọ́ lóní mọ̀ràn nìyí, ẹ sì ti gbọ́n jù lẹ́yìn tọ́rọ̀ ń ṣẹlẹ̀ sí. Ẹ sì lẹ́sẹ̀ lẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́sìn ń fi èdè Yorùbá dálẹ̀ Yorùbá rú. Ẹ wí ẹnílẹ̀ Haúsá nìyí, àgbà Haúsá lẹ́nu yín. Ẹ wí ẹní Fúlàní lẹ́ní, àgbọ́ fùlùfúdè lẹ́nu yín. Kí wàá ní ìṣòro yín? Kílẹ̀ Yorùbá yìí ọmọ bàjẹ́ iná ilẹ̀ ń fẹ́, àfi tí tọ́lọ́run bá fẹ́ bà ti yín jẹ́. Tó tẹ́ ẹ̀ bá jáwọ́, gbogbo ọmọ Yorùbá á bẹ̀rẹ̀ sí ní bọ́ọ̀ta, á bẹ̀rẹ̀ sí ní máa wọ̀n yín lépè pé gbogbo ẹ tí bá fi wáàsí, ń ṣe wáàsí èbú ni o, ń ṣe wáàsí ọ̀tẹ̀ ni o, ń sọ̀rọ̀ tó lè dalẹ̀ Yorùbá rú ni o, Bọ́lá òun ó ṣe ṣe fún, bọ́lá òun ó ṣe níwòye ọdún tó lọ, ìwọlẹ̀ dojúkọ láwọn bàbá tó ti ṣe nǹkan tẹ́ ń lapa nínú Islam, ẹ fẹ́ fọlá àwọn gbolẹ̀ wọ́n mọ̀ jáde ńgbà náà. Nígbà ó yá, ẹ tún bọ́ síbi ọ̀rọ̀ rọ́bìtà ò ṣe rọ́bìtà, gbogbo àwọn olóyè àkọ́kọ́ rọ́bìtà nìbàdàn bíi mẹ́rin, ẹ tún gbá ọkọ̀ wọn yọ kúrò. Àbùsí wo lè yẹn ń ṣe fún Islam, fúnlẹ̀ Yorùbá jù yún lọ. Ìjà tí wàá ń bẹ láàrin yín orí social media lẹ́ẹ̀kọ́ wa, ẹ wàá mọ wáàsí tẹ́ ẹ lè ṣe mọ́. Mo wá wo gbogbo wáàsí tí mo wá ń gbọ́ lọ́dún yìí, èmi ò wá rí wáàsí ìbẹ̀rù Ọlọ́run kankan mọ́. Àwọn àgbàlagbà dà nígun ọ̀tún nígun òsì, àwọn àgbàlagbà dà, àwọn àgbàlagbà pọ̀ ńlọrin. Ta ló tó bá yín sọ̀rọ̀? Bí bàbá mi bá lọ́lá, òkè Adúmọ̀ta làwọn ti bí mi. Àwọn àáfàá ilé, àwọn àáfàá ńláńláńlá pọ̀ lọ́nbàdàn. Bí wọ́n bá mú kan, bí wọ́n bá mú kan, irú àáfàá Sùláìmánu Ẹ̀sà Òkè, tí wọ́n bá mú pé ìwọ ni chief imam Ìbàdàn lónìí o, gbogbo ọlá alẹ́ bàbá rẹ̀ ó gbé lẹ̀, chief imam wa nu. Gbogbo Ìbàdàn àti gbogbo ìlú tí ń bẹ lágbègbè gbogbo tí wọ́n ń pè ní Ìbàdàn láǹdí ilẹ̀ Ìbàdàn, wọ́n gbà yí pé chief imam wa ńlẹ̀ Ìbàdàn nu. Ìyìn tó bá sọ, ìyìn tó bá parí tì, ìyìn tó bá sọ láwùjọ Ìsìláàmù, ó ní wọ́n mọ̀ wárí fún. Ṣé kò rí bẹ́ẹ̀ ńlọrin ni? Kò rí bẹ́ẹ̀ ńlọrin. Ọ̀tọ̀ nílé kéwú tí yín nílọrin sì yàtọ̀. A ní ìmáàmù àgbà Ìlọrin, a sì ní mùfásírù àgbà Ìlọrin. Àwọn ń kọ́kọ́ dúró ná. Lẹ́yìn náà, aláwọn balógun, àwọn olóyè mẹ́fà àgbà tí wọ́n ń bẹ pẹ̀lú emir. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà mùsùlùmí ni wọ́n, olóyè ni wọ́n, tíjọba recognize wọn kó tó wá kan emir. Gbogbo àwọn tá à ń sọ ẹ̀, àrí kírísítẹ́nì ń bẹ, àrò fáńbẹ, àrò Ṣàngó ń bẹ. Níbo wá ni wọ́n wà tẹnu wọn ọ̀ka yín tẹ́ ń sòsì bí ẹran aṣẹ́wó? Agbájé lówó ọmọ ẹ̀ lóògùn, àǹfààní ilé wọn ni. Bẹ́ẹ̀ bá múra yín, àdàbí àti mọ̀rìkàsí ọ̀tọ̀lá rányùn. Tẹ́rù sì ń bà wá pé níbo lọ́jọ́ ọ̀la ìsìláàmù lọ́lẹ̀ Yorùbá. Ẹ̀yin olórí burúkú ilẹ̀ pa ìsìláàmù nílẹ̀ Yorùbá fínfín. Káàwé ó tó dé látọdún tó lọ, ẹ wo gbogbo ní social media tí wọ́n ń ṣe. Ààwẹ̀ wá dé, dípò kẹ́ ẹ wá ìgbà tí ò sí kankan lórí yín àfirú àfàbòsí tó yẹ kẹ́ ẹ jókòó, ẹ tọ́ àwọn èèyàn sọ́nà, ẹ bá àwọn èèyàn wí, ẹ fi àwọn secular state ní Nàìjíríà wà, secular ní wá. Freedom of religion ń bẹ. Mùsùlùmí ni mí, jọlọ́sọ̀ọ́sọ̀ọ́sà rẹ̀, jalawo sàlàwò rẹ̀. Ṣé Christian ni ọ fún Ṣàngó lẹ̀ kó ṣe tiẹ̀? Tó bá fẹ́ pé èèyàn kọ́ wá gba tiẹ̀ pé pẹ̀lú làákàyè ni ntọ́lọ́ sọ́nà àlùkùránì nu. Gbogbo wa àsìtọ́ yẹ kẹ́ ẹ mójútó nu. Ṣèbẹ́ lóògùn ò lè ràn yín ni, ṣèbẹ́ lásàsí ò lè ràn yín, ṣèbẹ́ ní òsì nǹkan lẹ̀, a jẹ́ pé àṣàsí èdè wọn ló mú yín o, àṣẹgbin ló mú yín o, tẹ́ ń dojú ti ra yín. Ọ̀dà ọ̀dà gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ òsì tẹ́ ń ṣe ní ìsìn, èwo ní mú yẹn gba ìsìláàmù nù tẹ́ ń dánwò yìí? Gbèsè bíi tèmi ọ̀ lọ nu, ṣe èwo ní mú yẹn gba ìsìláàmù nù gbogbo òsì tẹ́ ń dánwò yìí? Àti bẹ́ẹ̀rẹ̀ mi, ipò ìmọ̀ ẹ jẹ́ kéèyàn gba nǹkan mọ́ra. Mo kọ́ ẹ̀kọ́ kan lára olórí ẹbí wa. Tí ọ̀rọ̀ bá délẹ̀, yálà láàrin ọmọ ni o, láàrin ẹbí ni o, láàrin àwọn ìyàwó ni o, òun kálukú tẹ́ bá ń sọ tí wọ́n wà dákẹ́ báyìí, wọ́n wà máa wù. Bàbá ni ọgbọ́n àgbà ni ní tí mo gbé lórí pọ̀ ju ọ̀rọ̀ tó yẹ pé wọ́n bá parí láàrin ara wọn, wọ́n sàfẹ́ kó déwájú mi. Àwa ń sòsì lórí social media, àwa ń sòsì lórí social media. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, Ìgbìmọ̀ àwọn àgbààgbà dá ńlọrin, àwọn olóyè àgbà mẹ́fà Ìlọrin, kí lójúṣe wọn? Ìmáàmù àgbà nílọrin, kí lójúṣe wọn? Mufti àgbà nílọrin, kí lójúṣe wọn? Tọ́rọ̀ fi wá débi tó dé yìí, tó fi débi tó dé yìí. Ọ̀rọ̀ tí sì ń bẹ́ńlẹ̀ àwa mọ̀, kò sí nǹkan kan míì. Ọmọ ilé àfáà lèmi, kò sí tí ń lọ lẹ́yìn nínú àwùjọ ìsìláàmù tó gbẹ̀yìn ìkùlé iwájú ọ̀dọ̀ ìta wa ni ó gbà. Ọ̀rọ̀ Sheikh Farouk Oníkíjìpá àti bẹ́rẹ̀ mi Mudiru Mẹ́ríkà Sheikh Habibulai Adam Al-Ilory, wàhálà yìí ti lé lógún ọdún kọ́sẹ́sẹ́ bẹ̀rẹ̀. Mo tún fọlọ́wọ́ bá búra, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò kìí sọ̀rọ̀ ọdún 3, ọdún 4, ọdún 5, ó ti lé lógún ọdún tọ́rọ̀ ẹ ti ń bọ̀ tó ti ń bọ̀. Ṣé ẹ rántí pé gbà tí bàbá Sheikh Kamali kú tẹ́ ń jáde láyé, àwa tá a bá sì ní CD lọ́wọ́ ẹja lọ wò ó. Sheikh Farouk Oníkíjìpá ṣe wáàsí tí wọ́n ń pè ní sọ̀kàngbà náà lọ́hùn, tí wọ́n ti ń sọ pé má jẹ́ kí ogún Alhaji Àgbà dá wàhálà alẹ́ pé tí bàbá wa Sheikh Adam láàárín láti yọ ọdún ìta àti ìrìnyànjú. Ẹ̀wù bọ́dún náà ṣe pẹ́ tó. Sheikh Habib jáde fèsì ńgbà náà. Ibẹ̀ ló ti di wípé ṣé bàbá wọn ni Àlàbí ibi tọ́rọ̀ pé ṣé bàbá wọn làlàbí Oníkíjìpá gbangba náà wọ́n sọ ńgbà yẹn. Ibẹ̀ wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, ó lọ ṣe wáàsí lẹ́yìn ìlú, ó ṣe gbá kan ṣàwo kan. Kèéta kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin àwọn àáfàá, ó ti bẹ̀rẹ̀ tipẹ́ o. Ṣùgbọ́n tí ò jẹ́ ká mọ̀ ní wípé sọ̀bọ̀ pé wọ́n ní aṣòro kọ bí orin kéwú tíra làwọn àáfàá fi máa búra wọn jọ̀hún. Nígbà tí ó sì kà wá ìbọn máa kéwú yín lẹ́ẹ̀mọ́ ké tí àfọ̀ ẹ bá lọ bí wáàsí ẹ bá ra tí àdéhùn pé ọ̀rọ̀ tá àáfàá kìíní kan àti kìíní kan sọ tíra tó ṣe àáfàá alágbájá ní ń bá wí. Nígbòsè pé lódò lẹ́yìn ẹ̀ lè kọ tíà iná ẹ̀lẹ́wà bọ́ sórí social media. Gbogbo ń tẹ́ ẹ sọ, gbogbo ń tẹ́ ẹ sọ, ẹ sọ ńlárúbáwá. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ síra yín, ẹ sọ ńlárúbáwá. Ẹ̀yin olódo, ẹ̀yin olódo, kí la ní ẹran tẹ̀síìrì wá di rándanrandan. Èmi lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ̀síìrì ilẹ̀ Yorùbá. Gbogbo pé gbogbo ilẹ̀ Yorùbá ń ṣe tẹ̀síìrì nínú ààwẹ̀, ìlú Ìbàdàn ló ti bẹ̀rẹ̀. Bàbá wa Abubakar Alága ló bẹ̀rẹ̀ rẹ̀. Wọn ò sì bẹ̀rẹ̀ rẹ̀ lórí rándanrandan tẹ̀yìn ń ṣe yìí. Wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ fún ìlọsíwájú Islam láti jẹ́ káwọn èèyàn gbọ́ Kùránì yìí. Nígbà bàbá fẹ́ lọ sí àjì tí wọn ò padà dé, wọn ò dé àjọ, wọn ò sì padà dé. Bàbá tiwa ní Mọ́tàlá, Mọ́líkì Mọ́tàlá ni wọ́n kólé lọ́wọ́. 19th century ní tí mò ń sọ yìí o. Wọ́n sì fi 32 years ṣe tẹ̀síìrì náà. Bàbá wa Mọ́líkì Mọ́tàlá. Gbogbo tẹ̀síìrì tá à ń ṣe rọ́bìtà ìlú Ìbàdàn ló ti bẹ̀rẹ̀. Ṣé báwọn bàbá ti ṣẹ́nu? Tẹ́ ẹ bá lọ sí ọjà aba nìbàdàn, tẹ́ ẹ bá lọ gbọ́ tẹ̀síìrì ìlú ní ọjà aba, ẹ̀rí bẹ́ẹ̀rù ó ṣe pọ̀ tó, ẹ máa gbọ́ Yorùbá, ẹ máa gbọ́rọ̀ Ọlọ́run, yóò sì máa wọ̀ yín létí. Tẹ́ bá wá lọ sílé àwọn àfáà ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá tí wọ́n gbé tẹ̀síìrì lọ́wọ́ láwọn ti pilẹ̀ ní o. Kìí ṣe pé ńgbà mo wá ń lo dáúlà bàbá mi, ẹ máa gbọ́ tẹ̀síìrì, orí yín ó sì máa pé. Ẹ lọ Kírísítẹ́nì wá ń gbọ́ tẹ̀síìrì bàbá wa Sheikh Adam Abdullahi, Kírísítẹ́nì wá ń gbọ́. Ẹni tí èsè mùsùlùmí olórìṣà ń gbọ́, wọ́n ó tún gbé sí gbogbo ayé. Bàbá tó bí èmi ló sọ fẹ́mi yìí pé tí kì í bá ṣe pé Ọlọ́run sọ pé ànábì ló pe àwọn ànábì ni pé ah Sheikh Adam yìí ànábì Ọlọ́run là bá pè. Ìráyé sá pátápátá yanyan, èsì gbájúmọ́ tọ́lọ̀ ní kó gbájúmọ́. A sì pé Sheikh Adam ní màláìkà fún wa, ṣùgbọ́n ó gbìyànjú púpọ̀. Nígbà gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń ṣe rándanràndan, ó dúró lórí òdodo ni. Ó lásà lórí òdodo, a sì máa ju nǹkan lẹ̀ kó má bàjẹ́. Wọ́n ń ṣe rándanràndan rándanràndan. Ọ̀rọ̀ àdó. Ṣèbí Saheed Shittu tọkọ tọ́lọ bá Sheikh Farouk ní tẹ̀síìrì tọ́rọ̀ tó fi wá bú gbẹ̀mù. Ṣé ẹ ti gbàgbé pòun lọ́kọ́kọ́ bú Sheikh Farouk láládò tó júwe tó ní Tìjàníyà ni, ó ní wọ́n ẹsẹ̀ fi joyè nílọrin ni.
Ó ní màá mú ìyàwó ẹ̀ lọ wáàsí tó lọ lọ sí Kútọ́nù àti Tógò, tó lọ lọ ń gbàwé èèyàn pé ń sálámọ̀ sádò, ó ń bàdó sọ̀rọ̀, ó sì wá ń pe ó ń da nǹkan sáwọn èèyàn lọ́wọ́ tí ń wọlé sí wọn lára, tó ní àwọn ọ̀rọ̀ ayé màálù báyìí tó gba 30 million. Saheed Shittu lọ́mọ kọ́kọ́ gbé wá, tó jẹ́ gbogbo ayé ọmọ pé Sheikh Farouk ń lo àdó. Ọwọ́ á kú òun bẹ̀ kọ́rọ̀ tí Mudiru Mọ́ríkàsì tó ṣẹlẹ̀. Gbogbo bí Sheikh bẹ́rẹ̀ mi ṣe sọ̀rọ̀ wípé wọ́n fi àdó sáwọn lápò, wọ́n fẹ́ fi nǹkan sa orí àwọn, tí wọ́n sì láwọn ẹlẹ́rìí ń bẹ ń bẹ. Lóòótọ́ Ọlọ́run mọ̀ mú wa, kò sẹ́ni tí ó rí ń gbà wàhálà yẹn ń ṣẹlẹ̀ tó dé sọ́dọ̀ Mudiru Mọ́ríkàsì. Ìjọ yẹn báyìí, ìjọ tí wọ́n kọ́ gbé bàbá tá a rí fọ́tò wọn, mò ń sun ẹkún ni ìyàwó mi, ìyálé mi náà sunkún jọ náà lọ pé ah, bàbá lórí báyìí. Torí mi ń ṣàlàyé fún un pé tẹ̀ǹbà wọn rí pé wá sí ẹ̀ mo máa ń gbọ́, mo wá kọ́kọ́ jọ́ mọ̀ nípa bàbá wọn pé ààyè tí wọ́n wà yìí o, wọ́n jogún ẹ̀ ní o, ọlá bàbá wọn ni wọ́n ń jẹ. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀mi náà ṣe jọlá bàbá mi, tí bàbá rẹ̀ náà bá dá bí wọn náà ṣe lè jọlá rẹ̀, tèmi sì ń fẹ́ kọ́ ọmọ mi ó jọlá mi. Sùláìmánà jọlá Dáúdà. Kò sẹ́ni tí ò ní banújẹ́ ńgbà náà pé irú àdánwò lélẹ̀. Ṣùgbọ́n ṣẹlẹ̀ sánà bí Àyùbá, Ọlọ́run fẹ́ lọ. Now kìí ṣe in tó burú lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà mi, wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣe tíà, wọ́n ń ṣe èyí lẹ́mọ ayé tí ń lé yín kí. Àwọn tó súnmọ́ mi tó mọ̀ mi máa ń sọ ìjọ tọ́lọ́mbà ní máa kú láyé ni ìmí èyí ṣe. Ìjọ kan ìgbà táìmù kan tọrọ bẹ̀rẹ̀ nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́ngbà náà tí mo wá dìde, ìkan lára àwọn àfáà sínú ọmọ bàbá rẹ̀ wá pè mí, ó ní ó lẹ́nìkan òun àti ẹwà jọ ń sọ̀rọ̀ pé ẹni tí ń sọ̀rọ̀ yìí kankan pé ṣé mùsùlùmí sì lélẹ̀ eléyìí gan aláwo ni ó lè ní ta ni pé àfáà lẹ ti ń sọ̀rọ̀ pé ibi tọ́rọ̀ ẹ̀ wá tó lè dé kèé sóògùn o. Àwọn tó bá súnmọ́ mi lọ́mọ mi, wọ́n sì mọ àwọn èèyàn tó mọ oògùn. Ọdún kan bẹ, ẹnìkan ní ṣòro, wọ́n wá wá láti ìlú òyìnbó, mo wá mú wọn lọ. Ẹnìkan wá ń gbọ́ bá a ṣe ń sọ̀rọ̀ nígbà mo lọ pàdé wọn tí mo fi mú wọn lọ ọ̀dọ̀ bàbá oníṣègùn bílẹ̀ tààràtààrà ni tí mo mú wọn lọ lákùfò. Ẹni wá lẹ́yìn ìgbà náà wá pè gbà báyìí báyìí àǹtí òun kan bẹ òun fẹ́ kí n ṣàánú òun. Mo wá àwa jọ ń sọ̀rọ̀. Mo wá ní bàbá ìwọlé léṣe tá a lè láni, èmi bá bàbá sáwàdà. Bàbá wa ní ààrẹ kò dájú ẹ̀ gba nǹkan lò lọ́wọ́ mi rí. Ẹni wá wojú mi pé sóòótọ́ ni pé òótọ́ ni tẹ́ ẹ máa ń sọ. Mu ní à ní tí òye yín pọ̀ tó yí bàbá ní ẹ̀ ṣe òòṣàgán ló gẹ́ tó jókòó, òòṣàgán ni. Kì í dẹ̀ ṣe pé mo fi takò, ẹ má wàá sì mí gbọ́ o. Béèyàn bá fún mi ní nǹkan tí mo mọ̀ pé kò sí tó bá tí ò ní nǹkan àràmù tó lòdì sẹ́sìn mi, màá lò ó. Ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n èmi èyí sóògùn. Ṣùgbọ́n oògùn òwòsàn mo lè lò ó. Bẹ́ẹ̀ dá sọ tíà tó so ń dè tó sòfúnpá yóò fàyè lẹ́ǹjọ́ kan. Ó lè sògùn kọjá ọ̀tá, ó lè sògùn àlùbáríkà láyé. Ó lè ta kọ́ pa bílíọ̀nù àlùbáríkà nǹkan Ọlọ́run lónìí. Now wàhálà yìí wá ń pọ̀, àkó ń bẹ̀ ọ̀rọ̀ àwọn àfáà wo ní bẹ́ẹ̀ ń bi gbá. Ìbàdàn nìkan ló sì kápá yìí, kódà tẹ́ ẹ mọ́ bẹ́ẹ̀rẹ̀ mi. Wọ́n ní tẹ́ ẹ bá ń ṣẹ́gègé ọ̀tẹ̀, wọ́n máa ń yọta sẹ́yìn nílẹ̀ ni. So ní dẹ̀nàdẹ́ tá a wà sí náà ní tá a fi lọ pàdé àwọn tó ṣẹ̀ wálẹ̀. Ní dẹ̀nàdẹ́ tá à ń ṣe ni. So Ìlọrin yìí ṣe yàrá kan mọ́. Bí Ìbàdàn ṣe tóbi tó, yàrá kan ní Ìbàdàn ni. Ẹni tí n bá ń sọ̀rọ̀ tí n bá ń dákọ̀ Mùdírù Mọ́ríkàsì, bẹ́ẹ̀rẹ̀ mi mo máa ń pè wọ́n, torí pé ìyá wọn Ìbàdàn nìyá wọn. Wọn ò sì lè tú ìyá wọn.
Nígbà wọn bá fi tú lọ́tún, tí wọ́n tú lósì, tí wọ́n wájú, tí wọ́n wà lẹ́yìn, tí wọ́n jù sáré, wọ́n ó tú wa kanra wa. Bí Ìbàdàn ṣe rí nù. Ìdí nu táwa mọ àwọn èèyàn sọ ń bàdàn pé kìí ṣe bí mi ò kìí sara wa. Ṣé wàásí náà là ń ṣeun pé àmọ́ àwọn ẹbí mi nínú ìlú kan náà. Bàbá tó bí bàbá wa Sheikh Adam, ṣé bàbá wa Sheikh Adam nìkan ló bí? Ìyá wọn Sheikh Adam nìkan tó hàn ló bí? Sẹlòmíì gbọ́ orúkọ ẹlòmíì mọ́ lẹ́yìn Sheikh Adam? Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá tó bí Sheikh Adam àáfàá ni, èyí tó tún bí yòó náà àáfàá ni, ṣùgbọ́n ẹnu kéwù kálukú wọn mọ bó ṣe mọ. Ìnìgbà tí bẹ̀rẹ̀ mi Mudir Mọ́ríkàsì ń sọ pé àwọn kan tí wọ́n ń pè láàfáà wípé tíra wo ni wọ́n kọ. Bàbá tó bí Sheikh Adam, ẹ mú tíra ẹyọ kan báyìí tí wọ́n kọ wá. Èyí tó tún bí yòó náà, ẹ mú tíra. Ṣé tá àáfàá ọ̀bá ti kọ tíra kìí ṣe àáfàá? Ọ̀dà ẹ̀jẹ̀ ń lé sí gbogbo ayé. Bàbá mi onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun, bàbá mi Múrítàlá Mahadulẹ̀ Arabi, ẹmú tí ẹyọ kan tí wọ́n kọ wá. Tá àáfàá rẹ tí èbá sì sáàfàá nígbà wọn ò ti wá kọ tí àwọn ọyẹ ìjà àjọ dá sí. Ìjọ tèmi ààrẹ òpìtàn ti ń sọ̀tàn, mo ti kọ́ àwọ̀ ọdún hàn wá, mo gboyè, mo gbàmì ẹ̀yẹ, mo gboyè, mo gbàmì ẹ̀yẹ. Ẹ̀dá akọ ìwé ẹyọ kan báyìí tẹ́ rí níta tó pé Lájí Àbáàsì ló kọ sẹ́yìn wá sọ pé mi èé sòpìtàn, èyí sọ pé mi èé sòpìtàn. Ẹ̀yin tẹ́ ẹ sì ń sọ̀rọ̀ yìí náà, èmi ò rí tí àyín kankan, èmi ò rí tí àyín kankan. So kájọ inú burúkú làgbà ń ní, àgbà yìí lọ́rọ̀ burúkú lẹ́nu, ẹ̀ ń dojú tilẹ̀ Yorùbá, ẹ̀ ń dojú tẹ̀sìn. Gbogbo yín náà wọ́n sì fún ní moho àbí kí ni wọ́n fún yín? Ṣé wọn ò ní ìgbà padà lọ́wọ́ yín báyìí pé àròpórí yín pé ni? Gbogbo àwọn ọmọ kéékèèké, gbogbo àwọn blogger, wọn wà bá yín gbé, wọn bá yín kọ́ tiẹ̀, ẹ̀ ń sòsì bí ẹran aṣẹ́wó. Ọ̀rẹ́ ta la àbá pòsè sí tí ọ̀bá solósì, ẹ̀ ń sòsì bí iṣẹ́. Oṣù tí gbogbo èèyàn ti gbà pósù USA, kódà kírísítẹ́nì ń bá wa gbà nínú àwẹ̀, ẹni tó jẹ́lẹ̀ olórìṣà ń bá wa gbà nínú àwẹ̀, àjọ ń bára wa ṣe, kìí sí wàhálà nínú oṣù pé oṣù kẹ́ni, oṣù gẹ́ni. Èyí tá a wá rò pé ẹ̀tọ́ wa sọ́nà nínú oṣù, èyí lẹ wá ń sòsì bí ẹran aṣẹ́wó, èyí lẹ ń sòsì bí ẹran kásìmọ́tò lanu ẹ̀ ń ṣẹlẹ̀ Yorùbá, ẹ̀ sì ń dalẹ̀ Yorùbá rú. Ọmọ mi Akíndọ́lá, ó wà ní Kano ní Bayero University. Gbogbo àwọn ọmọ tí wọ́n wá láti ilẹ̀ Yorùbá, gbogbo Ìlọrin tí wọ́n wà ńbẹ̀, tí wọ́n bá ti fẹ́ ṣe ọdún àṣà ilẹ̀ Yorùbá ni o, kinní kan wọ́n fẹ́ ṣe tọ́jọ́ ọmọ Yorùbá, àwọn ará Ìlọrin dábàlà máa ń ṣe o. Wọ́n wá di pé wọ́n fẹ́ wá máa yan àwọn olóyè, wọ́n bá jáde, àìrọ̀ ìrọ̀ àkọ́kàn yín, ìbẹ̀ lídọ́bà lẹ́ ń ṣe, kí ló ṣe ákẹ́yìn? Ẹlẹ́ẹ̀bá wa wọ òfì, ẹlẹ́ẹ̀bá wa gbásà wa lárugẹ, wọn ò fún wọn lóyè kan pé mọ̀nàfìkì nìyí. Àwọn Haúsá Fúlàní yóò sì gbà tí yín pé kódà ká ẹ dọ́jú bẹ́ẹ̀ lọ, Yorùbá nìyí. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀. Ṣé gbogbo òmúra tẹ́ ẹ̀ lẹ́ẹ̀mú iṣẹ́ ìmúra ti Ìsìláàmù nu àbí ìmúra àṣà? Ṣé bí ọ̀dà, ṣé bí Emir Ìlọrin ṣe ń múra, Emir Kano ṣe ń múra, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń múra ní Saudi? Bóò ló ṣe papọ̀? Ànílà àkáyé yín ti sọnù. Ẹ ń fi kọ́tsọ̀ wẹ́rẹ́ ẹ̀sìn. Kí ló kàn mí pẹ̀lú pé mo fẹ́ wọ jàlámíà? So tí n bá ti wọ jàlámíà ń ṣe mùsùlùmí. Ẹ dá ọkọ̀ bí tí wọ́n kọ́ sí pé jàlámíà o, iní ìfìwà àlìjàn náà. À fìlà rèé, ó tó ṣe é gẹ̀. Àbètí àjá fìlà rèé. Gìgìgì. Dọ̀rọ̀dọ̀ òsì lẹ̀kẹ̀ ló dúró lọ́rùn yìí. Ó dàbí ìgbà àwọn ẹsẹ̀ joyè ní tí mò ń lò lẹ̀kẹ̀ lè kán bá ní, àì wọ́n máa fà. Mo ní ara pé alẹ́ ẹ̀ mọ́ kí ọ̀hún náà kéwò òye yín. Ọlọ́run dá akọ ìlẹ̀kẹ̀ nínú Àlùkùránì. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, mi èlò gold. Torí nínú ẹ̀sìn tèmi ó takò, mi èlò gold. Ìlẹ̀kẹ̀ ní Ọlọ́run dá akọ ẹ̀ nínú Àlùkùránì. Ọlọ́run dẹ̀ fálú àwọn ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ la lò yìí. Ẹ̀ ńlá lélẹ̀. Ẹ̀ ńlá lélẹ̀ tá a lò yìí.
Kí ló dé? Ẹlẹ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá o, ẹ ìṣẹ̀lẹ̀ Yorùbá o, ẹ̀yin lẹ́sìn ẹ̀ sì já gbádùn ẹ̀já nísinmi, ẹ̀ sì ìṣẹ̀lẹ̀ Yorùbá. So ọ̀rọ̀ wa ń ṣẹlẹ̀, kò wá sí anírọ́bìtà nílẹ̀ Yorùbá o. Níbo ṣíṣe pẹ́yìn náà ni àdàgbà mẹ́sẹ̀ bá wí. Ẹ̀ sì já kẹ́kọ̀ọ́ látara Dr. Bari àfàgbàlẹ̀ Ìbàdàn. Nígbà òde ọ̀rọ̀ mufti Ọ̀yọ́ State ní mufti kan, Dr. Bari ni wọ́n ti nominate. Ṣebí Mudiru Mọ́ríkàsì nìkan ló sì guandẹ́dì tó gbé sẹ́gbẹ̀ẹ́ ní Mọ́ríkàsì tó ń kéde èèyàn pé tó mufasi mufti ilẹ̀ Yorùbá rè kíní kankankan, wọ́n lè bú àgbà. Ọjọ́ orí Mudiru Mọ́ríkàsì ò tó ti gbogbo àwọn bàbá ìtẹ́ mọ́ bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn, ipò rẹ̀ ò sì tó ti wọ́n, torí pé èyí náà lẹ́ ń sọ gbogbo òpò Lẹ́fi ju yẹn lọ. Ṣe ipò lọ́lọ́run fẹ́ sọ ẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run lẹni tó ń páyọ̀ Ọlọ́run. Nígbà wàhálà ìwò ìgbà tọ́rọ̀ mufti ò ṣe mufti ti bẹ̀rẹ̀, Dr. Bari ní pé kálàáfẹ́ ọba àlè wà ńlẹ̀ Yorùbá, àwọn withdraw. Ṣe báwọn èèyàn nu? Ìwọ kọ́ ló sọ pé òun bẹ̀rù Ọlọ́run, á rí níṣẹ́ rẹ ní. Dr. Bari Ìbàdàn wọ́n láwọn withdraw kálàáfẹ́ ọba àlè wà. Tí Ìbàdàn bá ní kò sí tí ó ṣẹlẹ̀, ìbí Ìbàdàn ní rọ́bìtà wà, kò sí tí ó ṣẹlẹ̀. Ìwọ tó sì ti fẹnu ara rẹ sọ pé ẹ ìṣẹ̀lẹ̀ Yorùbá, ẹ sì ń dá sọ̀rọ̀ rábìtà lẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń dà àwùjọ alálàáfáàrú lẹ̀ ń dà àwùjọ gbárù. Ẹ̀yin náà ni. Àti kìnínní náà wá jáde, Sheikh Farouk náà jáde náà wá gbé Kùránì wọn ǹjẹ́ ẹbí yín ẹja mọ̀, ẹjọ́ àdó sí wọn lápò àbẹ́ ẹ̀jẹ̀ àdó sí wọn lápò, ẹkú ti kóra yín wá gbangba, ọ̀rọ̀ tẹ́ yẹ kí wọ́n pè yín sínú ilé. Farouk kí làdó wá dọ́wọ́ rẹ tó yẹ kí wọ́n pè yín sínú ilé, ọ̀yá dọ̀bálẹ̀ ń bẹ̀ o. Kí là ẹlẹ́ dọ̀bálẹ̀ mọ́ dọ̀bálẹ̀ rándanrandan òṣìwò ẹ̀ẹ̀mẹ́ta kọ́lẹ̀ mọ́ dọ̀bálẹ̀ Kẹ́mi àtẹ́mọ́ bá búbú kẹ́ ẹ̀ tó dọ́dọ̀ ẹ̀mí à ṣé bí ẹ ṣe ìkíni Islam nu àwọn dìdìrín lẹ́lẹ́ máa gbé mú gan. Àwọn èyí dọ̀bálẹ̀ ńlọrin o. So bẹ́ẹ̀ yìí ṣe ń kí ọba yín ẹ̀mí àyín nílọrin, ẹ̀ tiẹ̀ lọ́ba ẹ̀mí àlẹ́ ni bẹ́ẹ̀ ṣe ń kí ẹ̀mí à nílọrin, tọrọ ọba yàtọ̀ ẹlòmíì ní ìsìn wọn ti tàbùkù ọba yàtọ̀ sí ẹ̀mí à o, ẹ̀ lọ́ba nílọrin ẹ̀mí àlẹ́ ni. Ọmọ ìkókóró àáfàá ni tó gbajúmọ̀, ó lóun ò ní pé ẹ̀mí lọ́ba, ọmọ àáfàá ní pé ẹ̀mí tó fi jáde láyé. Ẹnìkan torí ẹ̀ pa tó lè mọ́ mọ̀tàn débẹ̀ o. Bẹ́ẹ̀ ṣé wàá máa lóṣòó kí ẹ̀mí àwọn ṣé ìkíni Ìsìláàmù nu. Ẹjá jọ nítorí Ọlọ́run, ẹjá jọ nítorí Ọlọ́run. Bá a ṣe ń ṣe ẹ̀sìn yìí kọlọ́lọ́run, ẹ̀sìn má fi ọ̀rọ̀ Ìsìláàmù dalẹ̀ Yorùbá rú. Ẹ̀ sì ní tìjú, gbogbo yín èrè yín ẹ̀ ní tìjú ẹ dẹ̀nàdàn torí tẹ́ẹ̀sì jẹ ṣètò ẹ pé èèyàn ò bá kù láọ̀nà tí nǹkan gbà wẹnu rẹ̀ kò ní ní tìjú, kò ní mọ̀gbà tó yẹ kó sọ̀rọ̀, kò ní mọ̀gbà tó yẹ kó sọ̀rọ̀. Ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wa kàn wá. Àwọn bàbá yín ń pàṣẹ lánàá. Ìsìláàmù nílẹ̀ Yorùbá ó so mọ́ ọba, àwọn àáfàá sì ń bẹ lábẹ́ ọba. Ẹ wo ń tó ṣẹlẹ̀ ní Adó Èkìtì, ìtọ́rọ̀ Ìsìláàmù lẹ̀ Yorùbá ó fi yé yín nù. Nígbà ó ṣe ọ̀rọ̀ ṣẹ̀ríà ó ṣe ṣẹ̀ríà, bàbá wa ìwé Adó Èkìtì wọ́n pe ìmáàmù àgbà, wọ́n pe àwọn àáfàá, àwọn ò fẹ́. Now mo wá bẹ nìkan, mo ṣe gbọ́ kí nǹkan kan ó rú mọ́ Ìsìláàmù lẹ̀ Yorùbá nù. So Anglican ní ó ló ń ṣe nǹkan, Methodist ní ó ló ń ṣe nǹkan, CAC ní ó ló ń ṣe nǹkan, Redeem ní ó ló ń ṣe nǹkan, Deeper Life ní ó ló ń ṣe nǹkan, Sẹ̀lẹ̀ lóun ó ṣe nǹkan. Ní Adó Èkìtì, ọba èwe Adó Èkìtì ẹ̀ wàá pè pé ọyẹ fagilé kóòtù wọn yà lọ, kóòtù ni wọ́n lọ. Ìyí tí ń jẹ́ pé Ìsìláàmù so mọ́ àwọn àgbàlagbà, so mọ́ àwọn ọba ńlẹ̀ Yorùbá lẹ́rí wọn. Kò tí ì sí ọba náà tó lè pàṣẹ fún Redeem lórí ìgbésẹ̀ kan.
Kò wá sí bí ìlú kẹsẹ̀lẹ̀ kàǹkà tó, tí mọ́sálásí kan kàǹkà tó nílùú náà tí ọba ò lè pàṣẹ fún wọn. Lẹ́yìn ìlú Ìbàdàn nìkan ní gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá, lẹ́yìn ìlú Ìbàdàn nìkan ọba ìní fi ìmáàmù jẹ. Ìbàdàn nìkan. Olúbàdàn ọmọ gbọ́ ni pé wọ́n ti yan ìmáàmù, torí wọ́n sì ti ní bí wọ́n ṣe ń tò, bí wọ́n ṣe tó lọ́balọ́ba iná wọ́n ṣe tó ti àwọn ìmáàmù Ìbàdàn. Pẹ̀lú ẹ̀ náà bó ṣe wá ṣe pé Olúbàdàn kọ́ ní fi ìmáàmù ìbà tó nílùú olómìnira, ìlú olóṣèlú nìbàdàn láti ilẹ̀, ìlú àwọn jagunjagun ni. Ó sọ pé kèé ṣe Olúbàdàn ní fi ìmáàmù jẹun, Olúbàdàn ń pàṣẹ fún ìmáàmù, ìmáàmù ó lọlé Olúbàdàn yóò bẹ̀rẹ̀ yóò kí Olúbàdàn ni. Torí náà tó bá wá rí bẹ́ẹ̀, bàbá wa Sheikh Ádámù kọ́ ni wọ́n èé sọ máa Agége o. Àwọn tó nílùú Agége, Agéríge ìgangan ní jẹ́ ìlú àwọn Àwórì sí ni. Ìlú àwọn Àwórì ní Agéríge. Agéríge gangan ni tá a sọdá Agége lónìí, Agéríge gangan ni nípìnlẹ̀. Ẹ lọ gbọ́ngbà tí Barrister kì ìyá rẹ̀ nínú Òkìkí, Alájà sí Ifáwù lágéríge ló mọ̀ wá tó ń fapá ewúrẹ́ jiyàn, Agéríge ló náà pè. Torí náà àwọn orin jọ̀hún ẹ mọ̀ rí àwọn Yorùbá tó ń yí padà, ẹ mọ̀ gbọ́ yàtọ̀ sí jọ̀hún. Àwọn tó nílùú Agéríge ń bẹ o, wọ́n lọ́ba lágéríge o. Sheikh Ádámù kọ́ ló sì mú Ìsìláàmù wọ Agéríge o. Ìsìláàmù ti wà lágéríge o. Ṣùgbọ́n Sheikh Ádámù gbìyànjú fún Ìsìláàmù ní gbogbo ilẹ̀ Yorùbá, àfẹ́báfẹ́ buná Ọlọ́run mọ́ra. Iṣẹ́ Sheikh Ádámù ẹ má wàá jẹ́ ó bàjẹ́. Ilé àtọ̀nà Sheikh Adam ẹ má jẹ́ ó bàjẹ́. Kò tí sí Sheikh Adam ràn ju mọ́ríkàsì yìí lọ. Bẹ́rẹ̀ mi mùdírù àgbà máa ń gba nǹkan mọ́ra ni. Lóòótọ́ kò sẹ́ni tí wọ́n ò fi lọ tí ò ní bínú, àmọ́ àwọn ìbínú kan bẹ tí ò wórí social media tọ́jọ́dún àwọn àgbàlagbà níbi tí wọ́n máa ń pè èèyàn sí. Kò sí ìlú kan tí ò níbi tí wọ́n máa ń pera wọn sí. Kò sí ìlú kan náà la fi máa ń láwọn olóyè àgbà. Kí wàá ní sí olóyè àgbà mẹ́fẹ̀ẹ̀fà nílọrin, ìmáàmù àgbà, mùfásírù àgbà àtàwọn èèkàn èèkàn ìkàn ìdílé àwọn àfa àgbà nílọrin. Kí ni iṣẹ́ wọn? Kí ni iṣẹ́ wọn? Kí ni iṣẹ́ wọn? Ọwọ́ akọ gbogbo ẹ̀yin lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, ẹ pera yín o, ẹ sì lọ bá àwọn gómìnà, ẹ má jẹ́ àwọn àáfàá ọba ilẹ̀ Yorùbá jẹ́ o. Àwọn àáfàá ò rí báyìí lánàá o, àwọn àáfàá ti fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ lónìí o. Tọrọdún tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ òṣì iná ẹ̀ lọ́wọ́ à ń ṣẹlẹ̀ lónìí. Ó kọ́ wo lẹ̀ pera yín? Ṣé Farouk pera ẹ̀ ní Gáúsù dánwò? Kò sí tí wọn ò pera wọn. Gbogbo ọ̀rọ̀ yìí kò sí. Ẹ ò bọ́ ọ bá gbére ẹ̀ pamọ́ pé káyé ó mọ̀rẹ́ ò lè gbére ẹ̀ pamọ́ fọlọ́run. Ṣùgbọ́n ń dẹ́ ìdójútì nílẹ̀ Yorùbá. Ìdí sì ń bèmí inú jẹ́ ni pé tọ́ba yálì iṣẹ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá, gbogbo tẹ̀ sí ń dálẹ̀ ilẹ̀ Yorùbá ni o. Èkó náà lẹ́yìn méjèèjì wà o. Bóyá ntẹ́ ẹ lè ṣe tó lè tẹ́ wa lọ́rùn, ẹ kírètì èdè míì fúnra yín ńlọrin, ẹ dìfẹ́lọ́pù èdè míì. Ṣé ẹ gbọ́ lárúbá kí mo tiẹ̀ ń bá yín sọ? Ṣé ẹ gbọ́ lárúbáwá ni? Ẹ má fi Yorùbá ṣe wáàsí mọ́, a fẹ́ gbọ́rọ̀ yín, ẹ máa fi lárúbáwá bára yín fa wàhálà. Táwọ̀ bá ti gbọ́gbọ́ kú gbọ́. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá sórí social media wá ní káyọ́ ọmọ bá yín dá sí, gbogbo àwọn blogger wa ń gbé ọ̀tàn. Ìbẹ́ ní òṣoògùn ilẹ̀ Yorùbá ni àṣàṣì wọ́n ràn yín, ọ̀ràn yín, ẹ̀yin sẹ́ni Ọlọ́run, ọ̀tá Ọlọ́run gbogbo yín, ọ̀tá Ọlọ́run ni yín. Ẹni ìwà láì mo tó fọlọ́ ọba tó dáyé dọ̀run búra, ìyìn tẹ́ fi ń júwe ẹni Ọlọ́run kan ò sí lára gbogbo yín. Ìbí náà láti rí àwọn ọmọ yín náà kan wọ́n ti di gẹ́rígẹ́rí. Ẹ̀yin bàbá ọ̀gbádùn bó làwọn ọmọ òṣè sùn wọn dáradá òsì, ẹ̀ ń sòsì bí ẹran aṣẹ́wó, ẹ̀ ní tìjú, ẹ wàá balẹ̀ Yorùbá jẹ́. Àárẹ̀ òpin tán lèmi o, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá sì kàn mí. Ìjọba ni kó sì gbégbèsè, ẹ declare state of emergency lórí ọ̀rọ̀ àwọn àfáà.
Kẹ́ẹ̀sì pé wọ́n ìjọba ẹ monitor social media. Ṣèjọba èyí náà ń fẹ́ kí ó bàjẹ́? Tẹ́ ẹ bá rò pé bí ìlú ṣe rí, ẹjẹ́ àfi wọ́n lẹ̀ kí wọ́n máa rán yùn. Ọjọ́ ọ̀la àwọn ọmọ tí yín náà fi ń ṣeré. Sẹ́yìn wá sọ pé bí Tinubu ṣe jẹ́ president, pọ̀ ọmọ ẹ̀kọ́ jẹ́ president láyé. Tọ́lọ́ ń bá sì ní Tinubu ó tún wà láyé, tọ́mọ rẹ̀ ó tún di president lójú rẹ̀, wà láìkọ̀sẹ́ tó lè yẹ. Ìwọ ló ń pé kádàrà ìbáwà ládìbò fún, ìwọ ló ń pé kádàrà. Ẹ já jókòó jẹ́ nítorí Ọlọ́run. Àwa ń ṣe rándanrandan, ẹ nítìjú, ẹ níbẹ̀rù. Ìjọba ẹ dìde, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ẹ̀ẹ̀kan lẹ̀ Yorùbá, àwọn àáfàá tẹ rò pa tá a rò pa gbójúlé, wọ́n ń dalẹ̀ Yorùbá rú. Ẹ̀ sì ń sàáfà oògùn àṣírí lẹ ní táyé fi ń rò pé bọ́yá ẹni Ọlọ́run ni yín. Ẹ̀yin rándanrandan ò sí. Àáfàá máa ní tẹ̀mọ́ra. Wọ́n èé ṣe àwa, wọ́n èé bú àwa. Nígbà ọ̀rọ̀ lọ láàrin èmi àti Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o tó wá, ìtàn lèmi ń sọ, ṣùgbọ́n gbòdì pé wọ́n ń kọ́ àwọn èèyàn jáde ńgbà náà, tí ń parọ́, tí ń ṣe gbẹ̀, tí ń gbàfọ̀sẹ́ jáde, lójé mi náà wàá bínú tán pé ọmọ tí ń wáyé tipẹ́, ọjọ́ orí àbíkú òlé tó ti bá bẹ́ẹ̀. Nígbà ó sì parí, ó parí nu. A sì wá mọ́ wá bára wa lórúkọ jẹ́. Nígbà tí ọba àlú wọn jáde tí wọ́n sọ̀rọ̀, mọ́ mọ́ tó yẹ kí n sọ gẹ́gẹ́ bí olóyè ilẹ̀ Ìbàdàn. Mo sì sọ gba ọba kì í ṣe báyìí. Ọmọ rẹ méjì ń jà, ọwọ́ àfọwọ́ rà kan lórí. Sọ̀rọ̀ ìlú là ń sọ, àbá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àbí Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́, ṣé ọba ìlú rẹ̀ ló fi jẹ́? Bàbá tèmi ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Blọọdì kan náà sì lèmi pẹ̀lú Aláàfin Àtàndá Àtàn tó lọ. Torí bàbá wọn Aláàfin Adéníran Adéníran Adéyẹmí, ilé wa wọn ti bí ìyá tiwọn. Síbẹ̀ náà mi torí ẹ̀ wojú kábíyèsí, àmọ́ mo sọ̀rọ̀ gbá kò rí bà nínú ta ọbẹ̀ yìí ṣe báwọn. Kàwájọ ẹ̀yin ọbẹ̀ dìde, ẹ ṣe ìpàdé rẹ́dẹ̀rẹ̀dẹ̀ táwọn àáfàá ń ṣe nílẹ̀ Yorùbá lórí social media ẹ ti pọ̀jù, wọ́n ń dalẹ̀ Yorùbá rú. Àgbàdo àwẹ̀ tá a gbà ní ìṣe o, bó tiẹ̀ jẹ́ pé àwa wà lórí ìdùbúlẹ̀ ńgbà náà, àbí ṣe tí ń gbomi tí ń gba abẹ́rẹ́ ṣe ní ọgbàwẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbàwẹ̀ ní ìṣe, àfẹ́ tí ọba gbọ́ wá sí wọn torí gbọ́kúgbọ́ ni nínú tẹ́sí lè ká jìnnà sí nínú àwẹ̀ ní gbọ́kúgbọ́. Ẹ sì já sọ́ra, ẹ̀yin àfa ẹ̀ wáyé mọ níwọ̀nba kí làdó náà ń wá dọ́wọ́ yín ó ń dé ìfúnpá. Ó dàbí ọdún kan ni ẹ̀gbọ́n mi ọmọ ọba Ìlá Ọ̀ràngún wà ní Canada láyé sí Usmanu kọ́ ni ó tó bá ti ní àwọn ó tú àwọn kọmíṣánná ká o, yóò tún ti gbàgbé ọlọ́kàn lọ ọ̀rọ̀ ẹ̀ pé tápàsì lọ́kàn lọ nígbà tó dé lọ́ba ní gbogbo wa olóǹgan fúnra rẹ̀ ó ti bọ́ra lẹ̀, bọ́ksà àti singlet lọ́wọ́ gbogbo tóbi tóbi ọyẹ máa bọ́ ẹ máa túra ara yín. Ó lé nìkan máa ń bẹ ọlọ́yẹ ẹ̀dá wa jẹ́ èèyàn tàwọn táwọn bá lọ, ó lè tó mọ́ rò pé olóògùn lòun olóòní àsọ̀wọ́ olóògùn. Ó ní wàláì ìjàpá àyè ìjàpá obìnrin bìnrin ó ló sì dé mọ́ ojú ara rẹ̀ ìjàpá àyè. Ó ní tálòmíì bọ́, ó ní lábẹ́ agbádá ẹlòmíì, ó ní àbíjàwara bí ẹkùn, ó ń yájú ni. Ayé náà làwa débẹ̀ wọn. Bẹ́ẹ̀yìn àáfàá ṣe nínú tẹ́ ẹ bá kó yín jọ pé yá ẹ̀yin àáfàá wa ẹ máa bọ́ agbádá, ọ̀yá ẹ máa bọ̀ ní mọ́sálásí ẹ máa bá agbádá, subhanallah ẹ máa subhanallah pé ah ẹ̀yin àáfàá rè kí wáàsí ó dùn kẹnu èèyàn ó mú yányányán kọ́ lọ ẹni ọlọ́mọ máa ń sọ ó dijọ́ tán bá ìjọ tí ẹ̀mí bá bọ́ lára rẹ tó di pé ẹ yí bì omi ò tí ì débẹ̀ o, ṣé ẹ ti rán aṣọ ó yẹ káṣọ bọ̀, ṣé ẹ ti gbẹ́lẹ̀ tán, ìjọ náà lọ́ọ́ mọ̀ pé tí ẹ bọ̀.
Ẹ wáyé ń wàkúwà. Ìbẹ́yìn náà lẹ́ ń soso lẹ̀ ń sóògùn owó lẹ̀ ń ṣe gbogbo àwọn àṣírí orí burúkú tẹ̀ ń ṣe. Bí ìpàwà yìí sọ máa fà náà nù gbogbo ilé tẹ́ ẹ kọ́, gbogbo mọ́tò níbi táyé yín ti bàjẹ́ déńgbẹ̀ tí ń kọ́ ọlọ́pàá ọ̀ra kì í mo ti mọ̀ páyé yín ti bàjẹ́, mọ̀ pé tí yín ti ta àáfà ń kọ́ ọlọ́pàá kí. Kí ni kí ló dé ta kí ni àáfà ṣe tí fi ń kọ́ ọlọ́pàá ṣe kí nígbà ẹ mọ̀ pé ó ń jìbìtì ní yín, ìrìn ẹsẹ̀ yín ọ̀dà ìtayé yín ti bàjẹ́ yìí, àáfà ń kọ́ ọlọ́pàá kí. Ọmọ kí ó lè ní máa mọ̀ tí máa tẹ̀lé àáfà. Nígbà àwọn èèyàn bá sì wí, wọ́n ní ọ̀lẹ́ ń ṣe kí ni, ọ̀lẹ́ ń tẹ̀lé àáfà. Wọ́n pé wọn ò ní í jà, wọ́n ọ̀rá máa lọ àwọn ọmọ kéékèèké ni wọ́n mú lẹ́yìn. Ẹ lọ́ máa wo àwọn ìmáàmù àgbààgbààgbà ìlú, èwo lẹ́rí tọ́lọ́pàá ń tẹ̀lé kí nígbà àwọn òlu jìbìtì bíi tiyín tí wọn ò bá tẹ èèyàn jẹ́. Àbí nígbà èèyàn pọ́ ọmọ 40 ọdún tẹ́rù tó ń bá àti bọ́sẹ́kù létọ̀, bóyá tó náà ṣe fún yẹn ni ò fẹ́ kí wọ́n ṣe fóun. Tẹ́rù ń bá àti bọ́sẹ́kù létọ̀ lóru àti ẹ̀mọ̀ pélé ti ń ní fẹ́ǹsì báyìí. Kí ló dé? Ìjà jọ nítorí Ọlọ́run rẹ́dẹ̀rẹ́dẹ́ ń ṣe ńlẹ̀ Yorùbá yìí ti tó o. Aláàní sọ̀rọ̀ gbẹ́tà àbá sọ̀rọ̀ sáwà máa wò yín rẹ̀ kẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́ lórí wáàsí òsì tẹ́ ń ṣe. Tẹ̀síìrì Rọ̀mọ̀dánù ẹ lè sọ̀rọ̀ ń bò míì sínú tẹ̀síìrì Rọ̀mọ̀dánù lèyẹn ti ń ṣe gbogbo òsì. Kàtán àtàjogún fa àtẹ̀ntọ́ wáyé ń wàkúwà kàtán rádaràda. Ẹ̀yin ìjọba, ẹ̀yin ìkànnìlẹ̀ Yorùbá yín ní kẹ́ ẹ dìde. Tẹ́ bá sì mọ̀ pé ẹ ba ilẹ̀ Yorùbá jẹ́, sẹ́ẹ̀ ní kó mọ́ríkàsì lọ sí Ìlọrin, kó bìfìtì wa ní Ìlọrin, bóyá kẹ́ ẹ kó kúrò lágége kẹ́ ẹ kó lọ Ìlọrin, torí lè ń dojú tì wá àti gbogbo irú àwọn àáfàá àtọjẹmọ́ bẹ́ẹ̀. Kí ló dé? Ṣé tẹ̀síìrì là ń gbọ́n? Tẹ̀síìrì là ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ àdó ó ṣe ọ̀rọ̀ àdó yìí ẹ sáà ti ń sọ láti bí ọdún 2 náà sẹ́yìn sí 3, kò tí ì tó tán lẹ̀ náà. Ìjọ tí wọ Sheikh Farouk Oníkíjìpá tó ti wẹ́kọ̀mù Saheed Shittu nínú tẹ̀síìrì rẹ, mo ti mọ̀ pé nǹkan ti bàjẹ́. Sáàfáà ni ọ́, wẹ́kọ̀mù Saheed Shittu torí tí ó jẹ́ ńgbà náà ó bẹ̀rẹ̀ sí ní ba gbogbo orúkọ ilé àwọn àáfàá jẹ́. Ìwọ yìí gan kí ni ọ̀sán ní Saheed Shittu ló já kọ́kọ́ mọ̀ pé bàbá aládòó ni ọ́, kìí ṣe bàbá mi o. Fáròǹbí bàbá ní Musin kọ́ mò ń sọ o, kìí ṣe bàbá aládòó ní Musin o, ló já mọ̀ pé bàbá aládòó ni ọ́. Saheed Shittu ló kọ́kọ́ sọ, èmi ní fídíò rẹ̀ lọ́wọ́ pé bàbá aládòó. Ẹ bá sì kàn sí mi lórí WhatsApp, ń ṣe àlíǹkì ẹ̀ sí yín. Saheed Shittu ló já kọ́kọ́ mọ̀ pé ìwọ Fárúkù Oníkíjìpá o, ojúwe rẹ dáadáa tá a fi mọ̀ pé wọ́n ni pé wọ́n tẹ̀sẹ̀ fi ọ́ joyè ọmọ Ìlọrin ni, Tìjàníyà ni, tí bá ń lọ wá sí ó mú kí lorúkọ ẹ̀, ó mú ìyàwó ẹ̀ lọ pé ọlọ́fà dólù wọ́n jìbìtì. Saheed Shittu náà lọ wá gbà. Lóòótọ́ Ọlọ́run fẹ́ ká dárí jìra wa bí èèyàn bá ṣẹ̀yàn, ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ kódà kò ní ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run fúnra rẹ̀. Tọ́ mọ̀ọ́mọ̀ gba ẹ̀mí èèyàn, tọ́ mọ̀ọ́mọ̀, èmi ò fẹ́ mọ̀, ò lè sọ pé mùsùlùmí, lè sọ pé kèfèrí ni. Áyá àlùkùránì tó bá ní ẹ bá mọ̀ọ́mọ̀ pa mùsùlùmí ọmọ ìyá rẹ̀ pé yọ wà lìjẹ́ náà kó ẹmu jáde, Ọlọ́run ò ní forí jìn ọ́. Tọ́ mọ̀ọ́mọ̀ kó wo bẹ́ẹ̀ mi ṣe fálù tó, ojú ni màálù ń rọ ọ̀bẹ ọ̀dà lọ́rùn. Ẹ bá ń dọ́mọ yẹn lóhùn tàbí kó bá mi palẹ̀kùn yẹn dé. Ṣé kò sí ẹ̀ ń bẹ̀ yẹn ni? Kí ló dé? So iná rẹ Saheed Shittu yẹn náà lẹ wá gbé sẹ́gbẹ̀ẹ́ ní wá lọ ń bá gbogbo yín káàkiri. Níbo ni Saheed Shittu gboríwọ̀ tí ò ní dá wàhálà lẹ̀? Ṣèbí ńgbà tí fídíò tí wọ́n lọ gbé wá tó fi lọ Mahadul Arabi náà lọ fẹ́ dá wàhálà lẹ́yìn gbà yẹn, ó sì ti lọ tipẹ́, ṣùgbọ́n ńgbà wọn gbé wá àwọn ìwọ̀n àròpọ̀ ẹsẹ̀ lọ́ngbà yẹn ni. Àbọ̀ ń bì kan Ti Alájà Kaola Kàfílà àti Sheikh Akeugba Gold, gbogbo yẹn lọ rẹpẹtẹ náà ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ tá a rò pó ti lọ́ọ̀lẹ̀. Àwa tá a wá wò yí pé tó tọ́rọ̀ bá fẹ́ dojúrú níbo ló kù tó yẹ ká lọ, ọ̀dọ̀ yìí láti wá rí i pé nǹkan wá dàrú tẹ́yìn. Àbí ìta ń lé ọmọ bọ̀, ìwọ̀n ń sáré lọlé, bàbá mi ẹ gbà mí, ìyá mi ẹ gbà mí. Nígbà tí ó délé, ọba bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lórí ìjà, wọ́n sì kókù mọ̀ wọ́n ń lé bọ̀. Àwọn tó wá jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, àbúrò bàbá rẹ̀, àbúrò ìyá rẹ̀, gbogbo wọn ti ń lura wọn. Ọ̀rọ̀ òpè sí jẹ́. Ẹ gbọ́ Yorùbá, ẹ sì tún gbọ́ tí àyè ìtí ń dà yín láàmú nù. Èmi ò ní ẹni tó ṣerú aburú bẹ́ẹ̀ sí bẹ́rẹ̀ mi Mùdírù Mọ́ríkàs kò ní jìyà láyé, ìní kò ní jìyà lọ́jọ́ gbèǹde àlèkíámà yìí, kódà yóò tún jẹ ti sàárè. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tá a gbọ́dọ̀ ṣọ́ra fún tí ọmọ jáde ta, tí ọmọ jáde ta. Ìta àbẹ́ ẹ̀mọ́ tọ́lọ́ fi ròyìn àwọn ìbádùn Rahmanu ni, àwọn ẹni Ọlọ́run. Ẹ lọ bọ́lọ̀ ṣe ròyìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní kódà táwọn aláìmọ̀kan bá bá wọn. Ẹ wo èmi ń bẹ pẹ̀lú Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, àlàáfíà ni mò ń bá kiri. Èyí wá sọ pé kágọ̀ gbogbo ọ̀rọ̀ tó wù tó ń gbóná, ọ̀rọ̀ ó dìtàn, àwa fúnra wa ó dìtàn. Tá a lọ ẹgbẹ̀rún ọdún ni o, 105 ọdún ni o, tá a bá ti kúrò láyé, ayé ó sì máa jáyé lọ. Ṣe làwa ní jókòó jẹ́ wàá bọ̀ tẹ̀ ń ṣe rán dandan ó sì ẹ̀ ń dojú tilẹ̀ Yorùbá. Ẹ jókòó jẹ́ o, ẹ má jà bínú sí yín o. Ìtọ́kù ní ìsìn àá máa fi èpè sí yín, àáfàá káàfàá tí bá ń ṣe wáàsí àti bá ń sọ̀rọ̀ kọ́rọ̀ tó lè dalẹ̀ Yorùbá rú, Ọlọ́run ọba ilé àtọ̀nà ẹ̀jẹ̀ ni. Ẹ já sinmi náà, ẹ já sinmi. Bẹ́ẹ̀ ẹ ti ń bọ́ ta, ẹ máa kàyẹ àfáà kẹtọ́ jẹ́ ńlẹ̀ gini ṣe ìjẹ́lẹ̀ àfáà láàfin wà lè jẹ́ náà. Ẹ máa bàbá rẹ lè já àfáà, kí bàbá bàbá rẹ tún já, kí bàbá bàbá rẹ mẹ́wàá já àfáà. Ọlọ́run lè gbá àfáà dìde ń bò mí tí bàbá rẹ ò ní ba nínú mọ̀, tí ò tún ní ba nínú òpò. Ẹ dákun, ẹ dákun. Níjọ́ wọn ti ń ka orúkọ àwọn àfáà ńlá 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 ń bọ̀ nílẹ̀ Yorùbá kí Sheikh Ádámù ó tó dé, ṣé wọ́n ka ọkọ̀ bàbá wọn kankan mọ́? Gbẹ̀tò afẹ́ máa ká ọkọ̀ àwọn àfáà ńlá ńlá lẹ́lẹ̀ Yorùbá, ó kọ bàbá Sheikh Ádámù wo wọn kà mọ́. Àmọ́ ń gbọ́ Ọlọ́run gbé Sheikh Ádámù dìde, ó tayọ̀, ó kù ní alẹ́ Áfíríkì ní àfáà ayé ni Sheikh Ádámù. Bámbámbá lọ́lọ́ sì ti fún aláwọn èèkàn káàkiri. Mélòó wá làwọn àfáà tó ṣe pé ńgbà wọn tí Sheikh Ádámù ń bẹ láyé, àwọn náà tó máa wárí fún wọn tá a gbókọ wọn. Ìwọ tó lọ ní kókó rẹ ọ hàn lẹ́yìn rẹ, bàbá rẹ dúpẹ́. Kí ló dé? Kí ló dé? Ó yà wá kò ṣẹ̀ṣẹ̀ ṣe pé kínní látọjú ayé Sheikh Ádámù wọn ti ń sọ òkú lu Mọ́ríkàsì. Nígbà bàbá wa tún kú tán, wọ́n tún ń sọ òkú olù, ṣùgbọ́n wàá gba làákàyè. Bí ẹjọ́ bá pọ̀ lọ́dún èèyàn méjì, ẹ̀yin méjì lẹ́jọ́ dẹni bú. Àní mẹ́tọ́ wà tó ráìtì, àní mẹ́tọ́ rọ́ǹgì mọ́. Yorùbá ní pé a lè torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Fọ̀rọ̀ síkùn bí àgbà. Ah, Dr. Sikiru Ayinde Barrister fi gbígbọ́ ṣaláì gbọ́. Barrister ló dá fújì ilẹ̀, ẹ̀ mọ̀ tí ń fojú ẹ̀ rí, ẹ̀ mọ̀ tó fetí ẹ̀ gbọ́, ọ̀sà ń jìn inú. Tí ó bá sì jìn inú ni tó bá bínú, tí nǹkan ṣẹlẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ ṣẹlẹ̀ sẹ́yìn rẹ̀ ọ̀dà bó ṣe dá yìí. Sẹ́yìn Dr. Sikiru Ayinde Barrister ọ̀dà bó ṣe dá yìí. Ọ̀dà o, ẹ̀yin mọ̀ tí ẹ̀ dúpẹ́. A nínú àwọn ọmọ bàbá Sheikh Adam tí wọ́n wà káàkiri, a nínú àwọn ọmọ ọmọ tí wọ́n ti di nǹkan nídìí ìmọ̀. Ọmọ Dr. Sikiru Ayinde Barrister, ẹ̀dá akọ̀ǹ tí ń kọrin tẹ́ ẹ mọ̀. Ṣé wọn ò kọrin? Ẹ̀dá akọ̀ǹ tẹ́ ẹ mọ̀. Ṣéyìn wá nípa àwọn ọmọ rẹ̀ ò ní là níbi nǹkan míì? Ṣéyìn ní pólòsì làwọn ọmọ Dr. Sikiru Ayinde Barrister? Ọlọ́run ni wọn ò mú lànà bàbá wọn nu. So bẹ́ẹ̀ mi ṣe jáde òpìtàn ní ìsìn tí mo lè sọ̀rọ̀ tọ́rọ̀ dá lẹ́nu mi. Ṣéyìn wá ní dandan ni káwọn ọmọ mi ó ṣe kí ni, Kí wọ́n jópìtàn ilé wa kéwú là ń rán. Mo lọ́mọ tó kéwú lóbìnrin lọ́kùnrin tí wọ́n gbà ké fẹ́ yọ ọ̀pọ̀lọpọ̀ yìí. Dandan òsì. Kí ẹja jọ nítorí Ọlọ́run, àlàáfíà ilẹ̀ Yorùbá làwa wà áfítà. Ẹ bọ́ ta lórí àwa gbádùn gbogbo bó ṣe rẹ̀ mí tó bẹ́ẹ̀ ni wọ́n gba ẹwà gbà mí torí Ọlọ́run. Nígbà ya mo gbé fóònù jùlẹ̀ pé kí a máa ń rí, mo tún jí ń sáàrì lónìí náà rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín náà tó ní. Sí báwọn ẹni àná ṣe ṣe nì tẹ́ ẹ bá ti fẹ́ búra yín tíra ní ẹ̀kọ́ olódo ni yín, olódo gbogbo yín, olódo àtàgbà àtọmọdé inú yín. Ẹ̀kọ́ tíra ni ẹ fi máa sọ̀rọ̀, ẹ má fi Yorùbá sọ̀rọ̀, àwọn ọ̀fẹ́ gbọ́, ẹ má jà mọ́ tẹ́ ń fà láàrin ara yín, ẹ má sọ ẹ̀nà kéwú dáradó òsì ìyá láì ní tìjú yìí. Àwọn tẹ́ ń bá yín dọwọ́ bò ni. Ẹ má ṣáìdì ẹnì kankan, Ìsìláàmù kọ́ lélẹ́, ìdójútì Ìsìláàmù ni. Ṣé lórí tẹ̀síìrì tẹ́ fi tẹ̀síìrì ránu? Àwọn bàbá tó bí mi wọ́n sọ ìtàn fún mi, wọ́n ní ìkálá àwọn bàbá wa kan ni àwọn àgbàlagbà wa ń bẹ láyé gbàdá, wọ́n wá rán pé kọ́ lọ́ máa ṣe tẹ̀síìrì fún wọn lóko. Ẹnìkan wá lọ ní bá bá ń bẹ̀ ní bá ń dá wákà lórí tẹ̀síìrì. Nígbà wọn padà dé kí ni wọ́n pè ní pé kí arẹ́dẹ̀rẹ̀dẹ̀ wọ́n ní ó ṣe lọ gbàlùkọ́ ọmọ ẹjọ́. Alukurani pọ́nbélé lọ fẹ́ tú, Alukurani pọ́nbélé lọ fẹ́ tú, ṣé ta wá ń túnu? Ẹja sì ṣọ́ra. Ẹ̀yin tẹ́ ń bọ̀ nínú ilé, nínú ẹbí, níbi iṣẹ́, níbi kéwú, ẹ méjà wáyé ń wákúwá ká má bàa rí nírìkúrì. So wàhálà ta tí wàá ń fà náà látìgbà tí bàbá wa Sheikh Adam ti lọ, wàhálà yìí náà ni ò tí ì tán dòní. Ṣé n tá lọ rán dẹnàdẹ, tá lọ rán tá fi lọ pàdé Ọlọ́run? Ẹ̀yin kọ́ lẹ ka ṣẹ̀rí àfàwọn, àmọ́ bóyá fake hadith ni o. Ẹni tí mùsùlùmí méjì bá jà tí wọ́n sì fi jọ kúò láyé, wọn ò ní wà lìjẹ́ náà. Ẹ ti gbàgbé ṣe rán dẹnàdẹ òsì. So bí ìlú Ìlọrin ṣe wá rí un, kò sẹ́nì kankan tẹ́ ń bẹ̀rù. Bàbá yín lọ́lọ́run tó dá wa, bàbá yín lànàbì tó dá wa, ilé yín nìkan nílé ọlá. So kò sẹ́nì kankan tí gbogbo yín ń bẹ̀rù. So ẹ wá lè pera yín kẹ́ ẹ tilẹ̀kùn mọ́rí, kẹ́ ẹ pé síbi tẹ́ ń pé sí. Nígbà ọ̀rọ̀ tẹ́mi èmi ọ̀rọ̀ èmi àti Ìbà Gani Adams lọ, tí mo dúró tán tí ìlú sì ń bẹ lẹ́yìn mi, bẹ́ẹ̀rẹ̀ mi wọ́n wá jí bá mi lé ní pótó. Wọ́n pè mí, wọ́n kọ́kọ́ pè mí, mọ́ lọ bá wọn. Níjọ́ tẹ́ wá fún mi ní ọ̀pá ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá tí mo tún wá sọ̀rọ̀ tí wọ́n gbọ́, wọ́n wá jí bá mi lé ni. Mo ní bẹ́rẹ̀ mi ó ti tán náà nù. Ní èyí sọ máa lè, ẹ̀yin ní bàbá mi. Kì í ṣe pé bóyá pé òun ní bàbá mi kọ́, bàbá ni tó sì tó bàbá ṣe, tó sì ti ń ṣe é bọ̀ tipẹ́. Inú ibi tí mo wà, ilé tí mo kọ́ stúdíò sí, ó ti lé lógún ọdún, bóyá 22 years ago ni tó ti ra ilẹ̀ yẹn fún mi. So 22 years sẹ́yìn, ẹyọ kúrò ní ọjọ́ orí mi. Ṣé 22 àbí 23 years gan tiẹ̀ ní ọ̀rọ̀ àbí 23 years ni. So kéèyàn má wà lẹ́yìn téèyàn ń tijú, kéèyàn má lẹ́yìn téèyàn ń gbọ́rọ̀ sí lẹ́nu pé mọ́tò jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ mọ́, kò sí fún yín, torí ẹ̀yin lẹ́dẹ̀ gbọ́n jù. Tá a bá sì wẹ ìṣẹ̀lẹ̀ Yorùbá, àròpó ti rọlẹ̀ lára yín ọdọọdún. Bá a ṣe pariwo eléyìí náà ní ìṣe o, ẹ̀tún jọ di ọdún tí ń bọ̀, wọ́n ó tún gbè mí ìwà o. Àwọn Ìlọrin yìí náà ni wọ́n sì ń pè yín mèṣú jàǹbẹ́ lẹ́yìn ṣe mèṣú jàǹbá. Ayé lóyún lọ́wọ́ kọ́kọ́rin tó ní mèṣú jàǹbì, borí Saheed Òṣùpá náà tẹ̀lé lẹ́gọ́fà, wọ́n gbé jàǹbì síbi náà kí ni mèṣú jàǹbá. Ará Ìlọrin òfìrè sanre ìtàn Ìlọrin ọ̀padà. Mèṣú jàǹbá, oníjàǹbá, ìkà, aláburú èèyàn, ìtàn tó tà sí pọ̀ lórí rẹ̀. So tẹ́ máa ń pàwọ́ Àbàdàn ní ọmọ agẹṣin kólé níbi olè gbé ń jàre olóhùn, a kì í wáyé ká mọ́ làárùn kan lára, ìjà àgbòrò làrùn Ìbàdàn. Ẹ mọ̀ bí dòní olónìí tíjà àgbòrò Ìbàdàn bá ṣẹlẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń dáná sunlé.
Ajímọ̀bí àti gọ́vnà wa Ṣèyí Mákindé, ọlọ́mọ bá ṣe ẹ̀jẹ̀ nǹkan lọ kápá kínní yẹn. Ẹ mọ gbogbo Ìdí Arere lọ sí Aláró, Ìdí Aró, ẹ mọ gbogbo tẹ́ ń dánwò. Ìlú tó jìnnà sí iná nù tó súnmọ́ àlìjá náà, ẹ̀yin ti gbé wa súnmọ́ náà, ẹ ti fò sí yín, ẹ ti gbé wa súnmọ́ náà, ẹ wá gbé wa takété sálìjá náà, á sì bọ́ lọ́wọ́ yín. Ṣé wàá ṣe yín tà mọ́? Wáàsí ti di, mo sọ àbí sọ ti pẹ́ pé wáàsí ti di entertainment. À ń ṣe wáàsí, à ń fẹnu lùlù kìkìkìkìkì, à ń ṣe wáàsí. Ṣé àfún wáàsí là ń gbọ́ ni? Àbárọ́ wáàsí, àbájánásì, kò yé wa. Wáàsí di entertainment. Ó di entertainment. Ọ̀rọ̀ Ìlọrin tẹ́lẹ̀, wọn èé bá yín dá sí bí wọn èé ṣe dá sọ́rọ̀ Ìbàdàn. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ń Ìbàdàn, wọ́n parí ẹ̀nu lé gbogbo òlú kọ̀ọ̀kan ló sì ní. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ ó níbi tẹ́ ń pé sí. Ọ̀rọ̀ Ìlọrin lọ́wọ́ á di tí gbogbo ayé wá fi ṣẹlẹ̀ yà báyìí. Ẹ̀yin nu Ọlọ́run, orí burúkú ẹ kò wọ sàárẹ̀, ẹ lọ pàdé Ọlọ́run. Ṣé báwọn bàbá àná ṣe sínú ẹ̀yin wèrè gbogbo yìí, ẹ dẹ̀ràn dẹ̀hùn sí gbogbo yìí. Àtẹ̀yìn tẹ̀ ń ṣáìdì ẹnìkan, èwo ló gbádùn inú wọn? Èwo ló gbádùn inú wọn? Kó tó di pọ́rọ̀ àdàbí lọ́ọ̀lẹ̀, ẹ̀ mọ́dún tá a fi ṣe. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè gbogbo yìí, ògo méjì tọ́lọ́ ń fún yẹn kò àyè sábà rẹ̀. A rí bàbá wa Kamali, a dẹ̀ rí bàbá wa Sheikh Adam. Ṣé kò wá sáàfà kankan gbogbo ìlú mi mọ́? Ọlọ́run dẹ̀ fún wa níràwọ̀ ńlá méjì, òun àtòṣùpá sì dúró sánmọ̀. Wọ́n wá lọ tán, ẹ̀ wá bẹ̀rẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́. Ajogun fa ẹni tí wọ́n gbé kàn kọjú odò tó lòun fẹsẹ̀ pẹ́ dá. Kàràásí tó bẹ̀rẹ̀ ilé ké ògbàlódé, kí ni wọ́n ṣe? Kàràásí nìbàdàn ló bẹ̀rẹ̀, bàbá wa Kàràásí nìbàdàn, Àràásí ló bẹ̀rẹ̀ ilé ké ògbàlódé. Kí wàá ní káwọn ó ṣe? Bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ìbàdàn, ọmọ ilé kéwú Kàràásí nìbàdàn sí ni. Bàbá sì ti lé ní 90, kábàá lè mọ̀ lára àwọn ọmọ ilé kéwú wọn títún bẹ láyé nù. Kí ló dé? Ẹ dákun nítorí Ọlọ́run, bàbá yín kọ́ lànàbì tọ́lọ́run rán sí wa o. Ẹ jókòó jẹ́ o. Tó bá sì dọjọ́ ń gbèdé àlèkè àmọ́ èmi ọmọ nọ́mbà tí bàbá yín ọ wà o. Torí láàrin ìgbà tọ́lọ́run ti ń dáyé kó tó kan ànábì, kó tó kan ìsìn, àwọn ẹni Ọlọ́run ti lọ, àwọn tó ráyé sá ti lọ. Àmọ̀gbọ́rọ̀ àwọn àáfàá ìbẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀dì oníkókó táwọn ta tó ń lò ń jọun ẹlòmíì ò lò, ilẹ̀ ilẹ̀ ni ó sùn. Bẹ́ẹ̀dì oníkókó kókó náà wọ́n tó rọ́bẹ̀ o. Tèmi àti ẹ ò lè lò, lòun ò lè lò láyé. Pé ilẹ̀ ilẹ̀ pẹ́ ní ilẹ̀ ló pé ilẹ̀ ilẹ̀ wọn ó sin òun sí. Wọ́n sì pẹ́ láyé, wọ́n sì gùn lẹ́mìí. Orí ẹni lẹlòmíì ń jókòó sí ní sùn sí. Ìbẹ́yìn àáfàá náà láàdẹ ọ́fíìsì yìí nìṣẹ́ yìí náà wọ́n ń ṣàga bí àgọ́ ọba, ẹ̀yin olè ó ń jìbìtì, ẹ̀yin olè. Àáfàá ń ṣàga bí àgọ́ ọba. Àwọ̀ sí ti rúùmù àáfàá mọ́, ká tẹ́ rọ́ọ̀gì, ká táwọn kápẹ́ẹ̀tì ilẹ̀, ká tẹ́ ìtẹ́ ilẹ̀, ká jókòó lórí ìtẹ́. Ẹ wàá jókòó, iná wàá mọ̀ sí dẹkùdẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọlé ìgbà mo tiẹ̀ sọ̀rọ̀ sí wọn, wọ́n tún dínkù gbà kan. Gbogbo wọn ní ìsìn wọn fi sí ti rúùmù wọn hàn wá ní ẹ̀yin wèrè nàkí. Tí n bá ṣe fídíò tí bá fi sí ti rúùmù hàn yẹn, ẹ̀ yanu ní àga ẹyọ kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ pẹ̀lú tẹlifíṣàn kan kí mò ń kó kí láyé. Stúdíò yìí ní gbogbo tí mò ń kó jọ. AC nìyẹn tí mo ti dé táwọn olólùfẹ́ dé art látọdún tó lọ táàjẹ̀ tí ìlú. Ìdọ̀rọ̀dọ̀ sí wèrè nà kí ọmọ pé ó gbélé wọ sàárè. Wọ́n jókòó sí ti rúùmù. Ṣùgbọ́n tó fẹ́ ṣe wá àṣekáráyé sá, a sì ń rí gbogbo sí ti rúùmù, à ń rí mọ́tò, à ń rọ́lọ́pàá, à ń rí gbogbo tẹ̀ ń kó kí ẹ ti ṣòfò. Ẹ já mọ́ lọ jàre. Mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin èèyàn, àlàáfíà ti dé. Á bẹ̀rẹ̀ tàn Ọ̀yọ́ padà o. Ẹ jẹ́ wọ́n máa gbéran dẹ̀ràndàn wa. Tẹ́ bá lẹ́ẹ̀ ní gbọ́ ni àwa náà ò ní gbà. Á bẹ̀rẹ̀ tàn Ọ̀yọ́ padà pẹ̀lú ògo Ọlọ́run. Ṣẹ̀rántí pápá kẹrin labadé, á bẹ̀rẹ̀ apá karùn-ún. Ṣùgbọ́n ẹ ṣọ́ra pẹ̀lú wáàsí wọn, n ò sì ní balẹ̀ Yorùbá jẹ́. Ìran dandan ò sẹ́yìn lẹ́mọ́ ibi